Kò lè ọmọ wa tí agbára kò lè rí. Ibi tí ó wà, ọ̀rọ̀ rẹ̀ ní ibẹ̀. Ayé níbi, gbogbo wa ní mi lọ. Àdìmúlá bí ó ti pẹ́ ó láìláì. Ọjọ́ lágùn jù àfi gbéraga. Ayẹlẹ̀tọ̀ rere ní gbogbo ìgbà. Oríkì rẹ̀ tí a máa fi gbọ́. Ó wà, ó wà, ó wà lọ́nà tí ó wọ́. Tí ó bá fẹ́ sùn, máa fi ìgbàgbọ́ àti fọ́rọ̀ rẹ̀ fi ránṣẹ́ lára wa. Ire ni ó mú wa nítorí tí a nífẹ̀ẹ́. Èmi rẹ̀ dá kí ó máa wà ní pẹlẹbẹ. Ọmọ Àdìmúlà tí ó yẹ gbọ́. Gbogbo ènìyàn ni wọ́n nífẹ̀ẹ́ sí, gbogbo wa ní gbọ́. Ọ̀rọ̀ sí ọ̀rọ̀ láyé àká. Wá sí mi máa wọ ìfẹ́ mi ò ní sọ̀rọ̀. Oríkì rẹ̀ tí a máa fi gbọ́. Ọmọ wa ó wà lọ́nà tí ó wọ́n. Tí ó bá fẹ́ sùn, máa fi ìgbàgbọ́ àti fọ́rọ̀ rẹ̀ fi ránṣẹ́ lára wa. Àìlà fún wa pẹ̀lú orísun gbogbo. Ìjà bá ń pa, àforíkì wá sọ̀rọ̀. Gbọ̀njí bí orúkọ rẹ̀ ṣe sọ̀rẹ́. Kòǹgbà kájọ fi wọ́n rí àyọ̀dọ̀ rẹ̀. Oríkì rẹ̀ tí a máa fi gbọ́. Ọmọ wa ó wà lọ́nà tí ó wọ́n. Tí ó bá fẹ́ sùn, máa fi ìgbàgbọ́ àti fọ́rọ̀ rẹ̀ fi ránṣẹ́ lára wa. Ọjọ́ lágúnjú ni mo nífẹ̀ẹ́. Oríkì rẹ̀ ó máa gbé wa lórí. Gbogbo àyè gbọ́n tí òun fẹ́. Àfọkàn wá fún ẹ jọ̀wọ́ gbọ́ láti ṣe.
Ẹ kú òwúrọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú bójú ọjọ́ ṣe rí. A sì kú bí ijọ́ méjì mẹ́ta. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa máa wò pé a tún réwú lóde ọ̀sán, àbí? Kí ló tún ṣẹlẹ̀? Kí la rí gbọ́? Kí ló ń lọ? Mo kí gbogbo wa. Mo kí gbogbo wa, mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tológun tológun. Mo kí baálé ilé lọ́ọ̀dẹ̀ yìí, mo kí ìyáálé ilé lọ́ọ̀dẹ̀ yìí. Mo kọ́mọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin. Ǹjẹ́ mo kí gbogbo lóyè lóyè, mo kí gbogbo baálẹ̀ baálẹ̀. Ǹjẹ́ gbogbo lọ́ba lọ́ba, orí adé, àbèjìgbà ìlẹ̀kẹ̀ lọ́rùn, mo kí gbogbo yín pátá. Fún oníkálukú yín gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín, á súre fún yín. Yóò yẹ yín, yẹ ẹ lẹ̀ láṣẹ Èdùmàrè. Elédùmarè tó mọ ìrìn àjò ẹsẹ̀ yín, tó mọṣẹ́ ọwọ́ yín, tó mọnú yín, tó mọkàn ẹnìkan, súre fẹ́nìkọ̀ọ̀kan yín bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ǹjẹ́ gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin náà, ẹ ṣé gan ni. Gbogbo ẹ̀yin tí Elédùmarè tó ní kẹ́ máa bá mi kọ́wọ̀ọ́rìn lórí ìrìn àjò yìí, tẹ́ sì dúró tán, àtẹni tí mo mọ̀ nínú yín àti èyí tí mi ò mọ̀, Elédùmarè á dilé àti ọ̀nà yín mú. Gbogbo àwọn ọmọ tiyín náà, àwọn èso tó tara yín jáde, Elédùmarè á dúró tì wọ́n o. Wọn ò ní jìyà, wọn ò ní ṣẹ̀sín, wọn ò ní ráre láṣẹ Èdùmàrè. Bọ́n bá ti ń ta báyìí ní ti dáadáa, yóò mọ́ dún fún wọn ni. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Gbogbo ibi tí wọ́n bá dé, wọ́n á máa bá ojú rere Elédùmarè pàdé, wọ́n á sì máa bá ojú rere ọmọ ẹ̀dá èèyàn náà pàdé. Ǹjẹ́ wọ́n ní àwọn àgbààgbà 24 kan wọ́n yí ìtẹ́ ká lóde ọ̀run? Èmi ò mọ̀ bóyá bẹ́ẹ̀ ló rí. Àmọ́ nǹkan kan tó dá mi lójú ni pé wọ́n ní lótùúfẹ̀ àwọn àgbààgbà 16. Ẹ mọ̀ tó lẹ́sẹẹsẹ o, kẹ́ mọ̀ fòye gbé. Alọ́mọ Yorùbá ni mí, ó yé mi dáadáa, ó sì dùn mọ́ mi, kò rú mi lójú. N ò sì ṣetán láti fi ọwọ́ òsì júwe ilé bàbá mi. Bẹ́ẹ̀ ni, gbogbo ìtàn, gbogbo ohunkóhun tí ẹnikẹ́ni bá gbé wá láti ibikíbi tán pè ní ẹ̀sìn tí wọ́n kọ sínú ìwé tí wọ́n gbé wá, mi ò takò o, mi ò sọ pé kò rí bẹ́ẹ̀. Èmi náà máa lò ó lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n ni mo ti kọ́ nínú àwọn ìwé wọ̀nwọ̀nyí, eléyìí tó ń ṣàpẹẹrẹ pé mi ò kóró ojú sí, mi ò sì takò ó. Ṣùgbọ́n nǹkan kan ni wọ́n ní tẹnitẹni, èkísà ní tààtàn. Ohun tó jẹ́ titi àwa ara wa, tó jẹ́ ti tàwọn baba ńlá baba wa, ó jẹ mí lógún, ó mú mi lómi, ó dẹ̀ ó múmú láyà mi gan pé báwo ló ṣe rí báyìí, báwo ló ṣe ń lọ báyìí, bó la ṣe ṣe, báwo la ṣe fẹ́ tó téèyàn mẹ́ta ó dúró ní méjì méjì. Ṣé bẹ́ẹ̀ náà la burú tó, bẹ́ẹ̀ la bàjẹ́ tó, bẹ́ẹ̀ ni gbogbo ohun tí àwọn bàbá wa ń ṣe, bẹ́ẹ̀ ni ò dáa tó ni? Àbáwa ni à ń ṣe àṣìṣe nítorí pé wọ́n ti fi ẹ̀tàn jẹ ẹ́, wọ́n ti fi kó ọ̀pọ̀lọpọ̀ wa sí páńpẹ́ ọpọlọ. Èyí ló máa ń mú mi lọ́pọ̀lọpọ̀ ìgbà tí n bá ti jókòó, tí n bá ti ń ṣe ìjíròrò pé, ah, báwo la ṣe wá fẹ́ ṣe? Wọ́n lábùjá ò sí lọ́rùn ọ̀pẹ. Ibi tó bá gbàgún, òun náà ló gbà sọ̀kalẹ̀. Ó ṣáà ní bá ṣe débi tá a wà yìí, ó ní bí wọ́n ṣe mú wa, ó ní bọ́n ṣe kó wa sí páńpẹ́ ọpọlọ tá a fi débi tá a wà yìí. Ẹ̀hẹ́n, ẹ̀yin àgbàlẹ̀ ní boko ò bá jìnnà ilá èkó, òun làwa kan ṣe dàárò pé ó dáa nínú ìwà òmùgọ̀, nínú àìgbọ́n wa yìí, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ á tọpasẹ̀ ọ̀nà tá a tọ̀ àti bá a ṣe débí. Ìrìn àjò tá a mú pọ̀n, ibi tá a là ń lọ, tá a rò pé ó yé wa, tá a ti dé koríta kò yé wa mọ́ ẹ́. Ìrìn àjò tá a rìn tá a là ń sá lọ sókùkù, aláàfẹ́ lọ bá bàbá tí ó ṣoògùn àìkú fún wa, ṣùgbọ́n gbà tá a fi dókùkù àti bá bàbá gangan fúnra rẹ̀, ó ti dákú rangbọndan, torí ọ̀pọ̀lọpọ̀ ohun tó fi tàn ọ̀pọ̀lọpọ̀ jẹ ni pé ìwà burúkú náà ń ṣe nínú ohun tẹ́ pè lásà àti ṣe yín yẹn, àbí tẹ́ pè lẹ́sìn yẹn. Eléyìí kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n nísìnyí ojú gbogbo wa ti jọ rí àti rí pé irọ́, irọ́, irọ́ ni wọ́n ń pa fún wa. Kí wá ló dé tó nira? Kí ló dé tá a lè gbé ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ? À ń rọ́pọ̀lọpọ̀ lónìí gan tí wọ́n ní à mẹ́tẹ̀ẹ̀ta lèmi ń ṣe papọ̀, àmọ́ kan ni mo gbójúlé dáadáa, tí wọ́n á dẹ̀ tún máa fi ṣe nǹkan àmúyangàn, tí wọ́n á tún máa sọ fún wa tí gbogbo wa ń gbọ́. Lélẹ̀ tó ń fi ojú òdodo àtojú òótọ́ tó fi ń hàn fún wa. Kí ló dé tó nira fún wa láti retrace step wa? Àló ohun tó nira jù ni pé kán fi tipátipá mú ẹ pé kó wá máa ṣe nǹkan, àbí kéèyàn fi nǹkan tù ẹ́ lójú, àbí tàn ẹ́ pé mọ̀ ṣe kinní. Torí ohun tán fi tipátipá mú ẹ pé kó wá máa ṣe, ìjọ́ tó bá láǹfààní tí ò sí tipátipá ń bẹ̀, tí rọ̀rùn bá dé, wàá kúò ńbẹ̀. Òótọ́ ọ̀rọ̀ nìyẹn. Ohun tí wọ́n fi nǹkan tù ẹ́ lójú, bóyá ẹ̀bùn àbí ìrìn àjò àbí ẹ á fún ọ nípò kan, tó ti torí ohun tán fi tù ẹ́ lójú yẹn tó ṣe. Ọjọ́ tí ohun tán fi tù ẹ́ lójú tí ò bá sí mọ́ àbí tí ò bá wúlò mọ́, ọjọ́ yẹn náà ni gbogbo iyì, ẹ̀yẹ àti gbogbo ohun tó ń jọ ẹ́ lójú nínú nǹkan yẹn ló ti tán, ni wàá kúrò ńbẹ̀. Ṣùgbọ́n ohun tó bá jẹ́ pé ìwọ fúnra rẹ ló ṣèwádìí ẹ̀, tó wá ṣe àwárí, tó fínú fẹ́dọ̀, tó wá ṣe ìpinnu pé á pẹ̀lú ohun tí mo rí àti ohun tí mo mọ̀, ohun tí mo fẹ́ máa ṣe nìí. Ó ṣòro fún ẹnikẹ́ni láti wá mú ẹ kúrò ńbẹ̀. Kò sóhun tó wù kó ṣẹlẹ̀, kò sóhun tó wù kó dé. Sọ pé ohun tó mọ̀ ń pa ẹ̀, ohun tó wù ẹ́ látọkàn ni. Kì í ṣe pé èèyàn kan ló wá fi tipá mú ẹ, kì í ṣe pé wọ́n fi nǹkan kan tàn ẹ́ síbẹ̀. Ẹ̀hẹ́n. Gbogbo tó bá wù kó dé ńbẹ̀, ó mọ̀ pé á eléyìí tún wá bẹ́ẹ̀ ní sáà yìí ni. Ó mọ bó ṣe rìnrìn àjò yẹn ju ẹ̀. Mò ń ṣe àwọn àlàyé nǹkan kan nípele ìpele lẹ́sẹẹsẹ ni ká tó máa wọ. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń sọ̀rọ̀, àwọn kan máa ń rí bíi pé ẹ Wọ́n ń jàjà ẹ̀sìn ni. Mo mọ̀ pé irọ́ ni wọ́n ń pa o. Wọ́n mọ̀ pé irọ́ làwọn ń pa o. Àwọn fúnra wọn, wọ́n mọ̀ pé irọ́ làwọn ń pa. Ṣùgbọ́n nítorí pé nídìí irọ́, nínú irọ́ làwọn ti ń jẹ, náà ti ń mu, náà ti ń thrive. Láti bo àṣemáṣe àti àbòsí àti ìwà àìdáa tí àwọn ń wù lórí ohun tí wọ́n bá sọ pé àwọn ń ṣe, láti bò mọ́lẹ̀, wọ́n gbọ́dọ̀ mú nǹkan kan wá tí wọ́n fi máa tako àwọn tó ń pe àkíyèsí àwọn èèyàn sí nǹkan míì pé ẹ má dá wọn lóhùn, ohun tó ń ṣe ní kò ní nǹkan kan ṣe pẹ̀lú nǹkan báyìí báyìí. Mo ti rí ìwà yẹn, ó pọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, lórí ọ̀rọ̀ ọ̀dọ́mọdékùnrin akọrin ọmọ Nàìjíríà Mohbad tó ti kú láti bí ọdún mélòó sẹ́yìn, ẹ rí i pé wọ́n sì wà lórí ọ̀rọ̀ yẹn, wọ́n ń fà lọ, wọ́n ń fà bọ̀, wọ́n ń pariwo irọ́ ni, òótọ́ ni, báyìí ló ṣe rí, kò rí báyìí, ẹnìkan ló parọ́, ẹnìkan ló sòótọ́. Ẹ rí i pé wọ́n wà lórí ọ̀rọ̀ yẹn, wọ́n ń lọ, wọ́n ń bọ̀. Ìgbà tọ́rọ̀ yìí bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tí Elédùmarè tó kàn sí àbí tí Elédùmarè jẹ́ kó yé wọn, wọ́n ṣe kí ni? Wọ́n dá sí ọ̀rọ̀ yẹn nítorí pé wọ́n ti tètè rí bó ṣe ń lọ pé ọ̀rọ̀ yẹn ò lè lójútùú, irọ́ ló pọ̀ ń bẹ̀. Àwọn ẹni láabi, àwọn èèyàn ìkà, wọ́n pọ̀ lábẹ́ ọ̀rọ̀ yẹn tí wọ́n ń ṣiṣẹ́kíṣẹ́. Ó dẹ̀ ti lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n lórúkọ, tí wọ́n jẹ́ èèkàn, tí wọ́n lẹ́sẹ̀ ńlẹ̀ kọ̀ọ̀kan, ó ti ní i nínú. Ìwọ tó bá mọ irú ohun tó ń pè ní Nàìjíríà, ó ti mọ̀ pé tírú àwọn èèyàn bẹ́ẹ̀ bá ti tọwọ́ bọ kinní kan, ẹ mọ̀ lọ, ẹ mọ̀ bọ̀ ni, kò ní lójútùú. Kódà ìlú èbó tí ọ̀pọ̀lọpọ̀ wa nígbàgbọ́ pé tán bá gbé àwọn nǹkan kan lọbẹ̀, tán bá lọ ṣàyẹ̀wò, tán bá gbé dé, ó yẹ ká lè róòótọ́, ká rójútùú. Bó bá ti lọ́wọ́ irú àwọn èèyàn tá à ń sọ yìí nínú, ọ̀rọ̀ yẹn ò lè lójútùú, ẹ lè rójútùú mẹ́, nítorí pé wọ́n mọ bí wọ́n ṣe ṣe, tí wọ́n ṣe arúmọjẹ, tí wọ́n fi gbogbo ẹ̀rù yín lójú. Ó wá rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Gbogbo yín, ẹ wo gbogbo ohun tẹ́ ẹ̀ ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ok, ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ àti àṣírí tí Very Dark Man tó wá tú síta. Tí Very Dark Man tí ò bá wá ta kó wá sọ àwọn ọ̀rọ̀ tó sọ yẹn, kó wá tú àwọn àṣírí yẹn, ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ lẹ́yìn. Ẹ sì máa wà lórí ẹ̀rọ ayélujára bí tẹ́ ti ń jà, tẹ́ ń pariwo. Meanwhile, àwọn kan ń pa, wọ́n ń kún lẹ́yìn, wọ́n ń dictate bó ṣe máa lọ. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ tọrùn bọnú ẹgbẹ́, ẹ wà nú group. Group yẹn gan gbà míì, iṣẹ́ tí wọ́n fi ń ṣe kò yé yín. Iṣẹ́ tó ń fi group yẹn ṣe kò yé yín. Nínú group yẹn, ó ṣeé ṣe wọ́n lè máa wá, wọ́n á ní wọ́n ṣèpàdé àbí wọ́n ṣe nǹkan kan, wọ́n sọ nǹkan kan, wọ́n wá sọ fún yín pé wọ́n ṣe kinní kan, bóyá wádìí kinní kan o, nǹkan tó dẹ̀kù tó yẹ kán ṣe ni o. So nǹkan tí gbogbo wa ó lọ ṣe ni o. Ìwọ kan lè wà ń bẹ̀ tó yẹ pé genuinely, lótìtọ́ lódodo, o wà ń bẹ̀ fún kà, o wà ń bẹ̀ fún aburú, ṣùgbọ́n o mọ̀ pé iṣẹ́ tí wọ́n ń fi ibi tó wà yẹn, o mọ̀ pé iṣẹ́ tán fi ń ṣe nìyẹn. Ohun tí gbogbo èèyàn dẹ̀ ń pariwo, ìwọ náà mọ̀ bá wọn pariwo. Adífá fún group tí Very Dark Man ń gbé gbogbo chat ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ tó ń gbé jáde, torúkọ àwọn èèyàn kan tó wá hàn ń bẹ̀, tó di pé nínú wọn àti láwọn tó ń jáde tó ń gbìyànjú àti yọra wọn kó pé à, èmi ò mọ̀ o, àbí à, ohun tẹ́mi dẹ́ ń ṣe, èmi ò mọ̀ pé ohun tó ń ṣe nìyẹn. Ṣùgbọ́n kinní kan ti fojú hàn gbangba gbangba tó ti dá gbogbo wa lójú nínú àwọn ohun tá a rí tí wọ́n ti gbé jáde yẹn pé gbogbo ohun tẹ́ rí tó ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ ikú Mohbad, bí wọ́n ṣe gbé gbogbo èèyàn kúrò níbi tó yẹ kán dojú kọ ohun tó yẹ kán wá lọ, tán darí wọn lọ sọ́nà bòmíì, ibi tí wọ́n fẹ́ kán kọjú sí, kán lọ máa pariwo. Ìwọ tó bá tí ì mọ terrain Nàìjíríà, tó tí ì mọ politics Nàìjíríà, tó tí ì mọ bọ́n ṣe ń pa gbogbo nǹkan tó ń kún ní Nàìjíríà, àti Yorùbá o, àti Haúsá o, àti Igbo, they all use that method. Bẹ́ẹ̀ ni irú ẹ̀ mọ́ ń ṣẹlẹ̀ láàrin àwọn lọ́balọ́ba, ó ń ṣẹlẹ̀ láàrin lóyèlóyè, ó ń ṣẹlẹ̀ láàrin àwọn wòlíì, ó ń ṣẹlẹ̀ láàrin àwọn àáfàá, ó ń ṣẹlẹ̀ láàrin àwa aráàlú gan, tí àwọn ọ̀tọ̀kùlú kan ó kóra wọn jọ, wọ́n wá lo gbajúmọ̀ wọn, wọ́n kó àwọn èèyàn jọ. Wọ́n ti mọ̀ pé ayé ti da ayé ẹ̀rọ ayélujára. Ariwo tó bá dẹ̀ ń lọ lórí social media ńgbà míì, àwọn èèyàn lè máa sọ fún yín pé kò matter, kò carry weight. Nínú àṣírí tó ti tú àtohun tó ti rí lórí ọ̀rọ̀ Mohbad Àtàwọn tó ń dárúkọ tán kẹ́gbẹ́jọ wọn wọ̀nyí, ṣó ti wá rí i pé ohun tó ń ṣẹlẹ̀ lórí social media, ariwo tó ń pa, ṣó ti rí i pé ó matter? Ṣó matter àbí kò matter? Àbí kò tún tí ì yé ẹ débẹ̀? Kí n tún yànnà náà síwájú fún ẹ kó lè yé ẹ dáadáa. Ṣó ti ń rí i pé ó matter báyìí? Most often, the activities on social media dictate the tune, dictate what is happening in the background, because everybody is watching and listening to what everyone is saying online. Bẹ́ẹ̀ ni, and most often, tí ariwo tó ń ṣẹlẹ̀ online yẹn kò bá jẹ́rọ́, kò bá jẹ́ ohun tí ò ní ẹ̀rí, tó bá pọ̀ ju àwọn tó jẹ́ òdodo tó jẹ́ ẹ̀rí tó bá pọ̀ jù lọ, torí social media yẹn ni wọ́n máa fi gbégbèsè tán máa fi decide ohun tí a sọ ayé dà fúnra wa nìyẹn. Kò sí nǹkan tá a fẹ́ ṣe. Bọ́n ṣe gbọ́n lé àlè ni wọ́n gbọ́n lé ọkọ. Báwọn kan ṣe gbọ́n ọgbọ́n pé a máa lò láti ṣiṣẹ́ láabi, ìwọ ò ṣe jẹ́ kémi àtòtọ́ a máa fi ṣe dáadáa, a wà máa fi ṣe kíni, a máa fi tako àwọn tó fẹ́ máa fi ṣiṣẹ́ láabi kán mọ́ ríbi jẹ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ni ò fẹ́ gbọ́ orúkọ Bàbá Ìjẹ̀ṣà. Ṣé Adéyínká ni àbí Ọláyínká Ọlárẹ̀wájú? Ọ̀pọ̀lọpọ̀ ni ò fẹ́ gbọ́ orúkọ ẹ̀ nítorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ẹ má sì mí gbọ́ lórí fọ́nrán tó fi hàn wá, láì bá ṣe pé a rí ẹ̀rí tó fìdí ẹ̀ múlẹ̀ pátápátá, tá rí gbogbo evidence pé lóòótọ́ lóòótọ́ wọ́n kọ script, wọ́n pe ọ̀gbẹ́ni pé kó wá act script, script ni wọ́n act, tá a máa fìdí ẹ̀ múlẹ̀ báyìí. Màá sọ pé pẹ̀lú fọ́nrán tá a rí yẹn, tó bá jẹ́ òótọ́ ni gbogbo nǹkan sọ pé ó ń ṣe pẹ̀lú ọmọbìnrin yẹn, tọ́jọ́ orí ọmọ yẹn dẹ̀ jẹ́ iye ọjọ́ orí tí wọ́n sọ, màá sọ pé ó ṣe àṣìṣe. Ṣọ́rọ̀ mi yé wa? Màá ló ṣe àṣìṣe. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ohun tá a ti wá mọ̀ ń sìn, pẹ̀lú àwọn èèyàn tó wá ń di ọ̀rọ̀ yẹn, wọ́n ṣe ti arákùnrin yẹn sẹ́wọ̀n, àti argument tá a ti ń gbọ́ tẹ́lẹ̀ pé wọ́n parọ́ mọ́ ni, pé ó ní àwọn nǹkan kan tó wà lábẹ́ ọ̀rọ̀ yẹn, ó ṣe àwọn nǹkan ni, tá a dẹ̀ ti ń rí wà kan lọ́wọ́ ara àwọn tó wà ń di ọ̀rọ̀ yẹn pé gbogbo ẹni tó bá ti ṣẹ̀ ẹ́ rí, ó máa ń wọ́nà kan àbí kejì láti fìyà jẹ wọ́n. Ṣé ọpọlọ gbogbo wa wá ń pè sí pé even gan ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà right now, everybody supposed to recall and tell the government pé they need to revisit that case, ká mọ gbogbo ohun tó wà lábẹ́ ní tòótọ́ ni o. Bẹ́ẹ̀mi àti yín ṣe wá ń pariwo tá à ń sọ̀rọ̀ yìí, àwọn kan wà o, wọ́n ti mọ ohun tó wà lábẹ́ o, gbogbo ọ̀rọ̀ tó wà ń bẹ̀ o. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ fún yín lápẹẹrẹ irú bí Very Dark Man bó ṣe mọ àṣírí gbogbo ohun tó wà lábẹ́ pé arábìnrin yẹn lọ ń bẹ àwọn tó bà lórúkọ jẹ́ to the extent. Ẹ máa wòran o, ẹ̀yin jókòó sórí afẹ́fẹ́, ẹ jókòó síbi pé ẹnìkan kan ò ní gbọ́ orin Naira Marley mọ́, ó ṣe gbá, ó ṣàwo, ó ṣe kòkó bàbá sásùn, èèyàn burúkú ni, àwọn ni wọ́n na ọmọ yẹn. Mi sọ pé wọ́n na ọmọ náà, ìyẹn kọ́ ni mo wá bá yẹn argue, but wọ́n na wọn ná, ṣóun ni ó yẹ ká máa wádìí, àbí ikú tó pa ọmọ yẹn gangan àti gbogbo ohun tó rọ̀ mọ́ àti àwọn tó wà ń sàkání ẹ̀gbà tó kù? Bàbá tiẹ̀ wá link ẹ̀ papọ̀ mọ́ pé wọ́n nà pé bóyá àwọn tó ń nà yẹn náà ni wọ́n rán yàn kan lọ pa. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ yẹn kó rìn. Ṣùgbọ́n ẹ wo bọ́n ṣe darí gbogbo ìlú, everybody pátápátá lọ síbi tí wọ́n fẹ́ jẹ́ kẹ́ ẹ darí lọ. Wọn wá jẹ́ kẹ́ ẹ pay attention sí ohun tó ṣe kókó, ohun tó ń ṣẹlẹ̀ gangan gangan. Bẹ́ẹ̀ náà ni ojú tí mo fẹ́ kẹ́ ẹ fi wo ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Mi ò wá fight case Bàbá Ìjẹ̀ṣà. Tó bá jẹ́ ìlú tó ní òfin, ìlú tó dàgbà sókè right now, agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà yóò ti padà lọ pe ẹjọ́ pé òun fẹ́ jẹ́ kán revisit case yẹn, because credibility gbogbo àwọn èèyàn tó fi ẹ̀sùn kan Bàbá Ìjẹ̀ṣà is now under scrutiny. We need to scrutinize them. Credibility gbogbo platform tí wọ́n ń lò, tí wọ́n fi ń pariwo, tí wọ́n fi ń sọ pé àwọn ò ní gbà báyìí lórí bákan ni ò rí, is now under scrutiny, is under the microscope. Àbí bẹ́ẹ̀ kọ́? And if that is the case, irú ẹjọ́ Bàbá Ìjẹ̀ṣà yẹn ní ìlú tó dàgbà sókè tí wọ́n lófin tó ń tẹ̀lé òfin, agbẹjọ́rò rẹ̀ máa gbé ẹjọ́ yẹn padà lọ sí court pé ok, gbogbo àwọn ẹ̀rí àti gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ, We are now finding out pé people do this. A ti ń find out nísìnyí pé àwọn kan ń lo influence wọn, wọ́n ń lo àwọn ọ̀gá ọlọ́pàá ẹ láti máa sọ fún wọn pé ẹ bá wa ṣe báyìí fún lágbájá. Àbí ṣé a ti find out ni? So ṣé rocket science ni? It's not rocket science. It's as simple as anything could be. Even ọmọ primary school, ó lè solve problem tó wà nílẹ̀ yìí tá a bá ṣàlàyé ẹ̀ fún, tá a dẹ̀ sọ ẹ̀, tá a sọ fún lẹ́sẹẹsẹ pé ó yá, wele wele wele. Ọmọ primary school máa sọ fún wa what needs to take place. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ rí i pé lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, mi sọ̀rọ̀ látijọ́ yìí because there is nothing to prove anything. Gbogbo wa kàn sọ̀rọ̀ ni lórí ohun tá a gbọ́. But now I can talk about it because there is something now pointing to other things. There is something now telling me pé this calls for another investigation. This case needs to be recalled. But ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà kọ́ ni mo wá sọ ń bí. Mo tún fi yẹn náà, mo fi ṣàpẹẹrẹ aburú àti iṣẹ́ láabi tí wọ́n lè fi gbogbo àwọn nǹkan wọ̀nyí tán lè fi ṣe fún wa ni. Ṣùgbọ́n kí n tó débẹ̀, torí èèyàn kan ń pè mí, mo fẹ́ gbé ìpè yẹn. Kó tó di pé màá lọ bẹ̀, kí n tó débẹ̀, mo fẹ́ ṣe nǹkan kan. Ẹ bá mi máa wo fọ́nrán tí mo fẹ́ fi sójú ìran yìí, ẹ bá mi máa wò ó lọ lórí ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ tó jẹ́ pé òun gangan ló gbé mi wá láàárọ̀ ẹ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Òun ní àkọlé tí mo kọ yìí pé gbogbo ẹni tó bá ti ń sọ̀kò sórùlé, ó fẹ́ ohùn onílé gbọ́ ni, yóò dẹ̀ gbọ́. Bẹ́ẹ̀ ni, yóò gbọ́, pàápàá jùlọ tó bá ti ní ṣe pẹ̀lú gbogbo wa nílẹ̀ káàárọ̀ àjíire, nílẹ̀ Yorùbá wa tá a ṣe wà yìí ní Nàìjíríà. Gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ ya ọmọ ọsàn tó ń kó pọ́npọ́n bá ìyá ẹ̀, ẹ á máa nù ú lọ́rọ̀, á dẹ̀ máa. Ẹ kọ́kọ́ gbọ́, ẹ kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ yìí jáde, ó ń jà rànràn lẹ̀. Mi bá ti sọ̀rọ̀ sí torí gbogbo yín, ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ mi, tẹ́ ń follow mi, lẹ́mọ̀ pé òní kọ́ lèmi ti sọ fún yín irú èèyàn tí ọ̀gbẹ́ni tí wọ́n ń pè ní Àsárí Dòkubọ̀, irú èèyàn tó jẹ́. Òní kọ́ ni mo ti sọ fún wa. This is somebody I've known for a very long time wípé ẹlẹ́nu kàríkà chop ni, màrímàjẹ ni. And this is a man that speaks from both sides of the mouth. Kò sóòótọ́ ẹyọ kan ṣoṣo báyìí. Not one single iota of truth comes out of his mouth. Ó ti yé yín. So mo ń gbìyànjú àti mú nǹkan kan jáde fún wa. Ẹni tí ò mọ̀ tán ara ẹ̀ gangan gangan, tí ò mọ báwọn ìrandíran ẹ̀ ṣe jẹ́, bóyá Ìgbò làwọn o, táwọn mọ̀ pera wọn o, àbíjọ o, tó yẹ pé different stories ló máa ń sọ, any story that suits whatever situation or serves his best interest, òun ló máa ń gbé jáde, ló máa ń sọ lẹ́nu. The same person yẹn, ó wá jáde, ó wá ń sọ ìtàn rándanràndan kan jáde lẹ́nu nípa ilẹ̀ Yorùbá. Ṣé wọn pé wọ́n ní tí fèrè, tí wèrè wèrè bá fọn fèrè, gbogbo wa la ti mẹni tó ń fi fèrè ẹ̀ pè, wèrè ẹgbẹ́ ẹ̀ ló ń pè. Tí fèrè bá wèrè bá ń fọn fèrè, wèrè ẹgbẹ́ ẹ̀ ló ń pè. Tí wèrè bá sì sọ̀rọ̀, wèrè ẹgbẹ́ ẹ̀ náà ló tún máa bá ṣe kíni, ló máa bá repeat ẹ̀, ló máa bá translate ẹ̀. Because tẹ bá rí àpéjọpọ̀ àwọn ọlọ́gbọ́n, àwọn olórí pípé ẹ̀dá, ẹ rí i pé ìmọ̀ wọn, èrò wọn á ṣọ̀kan. Níbi tí nǹkan bá ti rújú àbí tí ò bá fẹ́ jọra wọn, ẹ rí i pé àgbékalẹ̀ wọn àtàtúnṣe wọn yóò yàtọ̀ sírú ohun tá a máa rí láàárín àwọn tó bá jẹ́ pé wèrè ń pe wèrè àbí wèrè ń rojọ́ fún wèrè. Kẹ́ fi wá lè mọ irú èèyàn tí Àsárí Dòkubọ̀ tó jẹ́, òní fọ́nrán alákọ̀ọ́kọ́ tí mo fẹ́ gbé sí i. Kó má dàbí pé mi mò ń sọ bẹ́ẹ̀. Fọ́nrán pọ̀ lóríṣiríṣi tí mo lè mú wá fún yín láti prove fún yín irú èèyàn tí Àsárí Dòkubọ̀ jẹ́, pé ẹlẹ́nu méjì ni. Òun gangan ò mọ̀ tán rán díran ẹ̀, àwọn baba ńlá baba ẹ̀, kò mọ ibi táwọn ti wá. Àmọ́ gbogbo ìgbà ó máa ń sọ story tó bá bá situation yẹn mu ni. Bó ṣe wà yẹn, táàyè bá gbà ń sìn, ó lè sọ fún yín pé ìran àwọn baba ńlá baba àwọn, ọmọ káàárọ̀ òjìrè ni wọn. Kódà ó lè ní inú Ilé Ifẹ̀ yẹn gangan náà ti bí bàbá tó bí òun, tó bá rí i pé nǹkan kan máa suit purpose òun láti bẹ̀. Irú èèyàn tó jẹ́ nìyẹn. Ṣùgbọ́n ẹnu mi nìkan kọ́ lẹ́ẹ̀ ti gbọ́rú ọ̀rọ̀ yẹn.
Ní àwọn bíi ọdún mélòó sẹ́yìn, nígbà kan tí àwọn IPOB ń pariwo, ìwọ tó bá follow ńgbà yẹn, ọ̀gbẹ́ni darapọ̀ mọ́ wọn. Ó ní Ìgbò làwọn, ó dẹ̀ sọ ìtàn bí àwọn baba ńlá baba àwọn bí wọ́n ṣe jẹ́ Ìgbò. Ó sọ gbogbo ẹ̀, ìdí tóun dẹ̀ fi jẹ́ ẹni tó jẹ́ bona fide member tó yẹ kóun darapọ̀ mọ́. Ó sọ ńgbà yẹn. Àárín ìgbà yẹn, Nnamdi Kanu ń fún lówó, ó ń gba owó, wọ́n ń bẹ̀ níṣẹ́, wọ́n sọ pé kó bá wọn ṣe àwọn nǹkan kan. Sọ̀rọ̀ mi yé wa? Ṣùgbọ́n ó ń retí kán fóun náà sípò olórí nígbà yẹn, kóun náà lè máa sọ̀rọ̀, kóríṣiríṣi nǹkan máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n dàbí pé ọ̀rọ̀ ò lọ bó ṣe rò ó, nǹkan ò lọ bó ṣe rò ó. Ìgbà tí nǹkan ò lọ bó ṣe rò ó mọ́, ó wá ṣe àwọn nǹkan kan, ó yí ẹnu padà, ó láwọn ò kì í ṣe Ìgbò. Kò sí nǹkan tí ò fi ẹ̀yà Ìgbò, kò sí nǹkan tí ò fi ẹ̀yà Ìgbò, kò sí nǹkan tí ò fi wọ́n wé, kò sóhun tí ò sọ nípa. Mò ń try àti paint picture irú èèyàn tí wéèrè tán ń pè ní Asari Dokubo tó jẹ́. Kì í dẹ̀ ṣe torí ọ̀rọ̀ ẹni mo ṣe ń bu, kò ń ṣòní ni mo ti ń bu. Ẹni tó bá mọ̀ mí dáadáa, tó ń follow mi, ẹ rí i pé mo ti ń bu tipẹ́tipẹ́. Even gbẹ́ election tó lóun lè torí Tinubu kú, mo sọ, mo ní ohun tí ó jẹ́ ní ó ń wá. Gbogbo aládẹ padà rí i pé nígbẹ̀yìn gbẹ̀yìn gbà tó lọ sí Aso Rock, tó ń retí ò tẹ́ lọ́wọ́, gbogbo alápadà gbọ́ ńgbà tó change tune, tá a gbọ́ ohun tó sọ, àbí bẹ́ẹ̀ kọ́? So kì í ṣòní, kì í ṣàná tí mo ti máa ń sọ̀rọ̀ Asari Dokubo. Àwa ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ̀, àṣẹ̀ṣẹ̀ mọ irú èèyàn tó jẹ́. Now, kí n lè lọ pé ẹni tó pè mí padà, ẹ jẹ́ kí n gbé fọ́nrán ìsìn ká máa wò lọ́nà, ká fi máa gbọ́rú èèyàn tí Asari Dokubo tó jẹ́. Ẹ ṣé bàbá mi, bàbá Ṣọlá tì, mo kí yín, ẹ ṣé gan ni, ẹ káàárọ̀. Bàbá Wálé Kújú ni, ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ ṣé gan ni. Ẹ bá mi pín ètò yìí, ẹ like, ẹ love. Mo kí ìyá mi, ìyáàfin Rísí Ashiru, ẹ ṣé gan ni, ẹ káàárọ̀. Ìyáàfin Adéníkẹ́ Adédèjì, mo kí ẹ̀yin náà, ẹ káàbọ̀, ẹ káàárọ̀. Mo mọ̀ pé sọwọ́ àárọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọ́n lè má sí lórí afẹ́fẹ́, ṣùgbọ́n wọ́n máa bá ń bẹ̀. So kí lè sáré dá ẹni tó pè mí lórí ìpè yìí lóhùn, ẹ jẹ́ kí n kọ́kọ́ fi fọ́nrán yìí sí kẹ́ máa wò lọ́nà kí n fi padà wá.
Update and information as e dey go. The Asari Dokubo, the Ediabali of Calabar Land, have apologized to the Ediabali of Calabar Land, have apologized to Mazi Nnamdi Kanu. He say and have apologized to Mazi Nnamdi Kanu. He say he's Igbo man, oh, say he's not disputing that his origin, his forefathers are from the land of Ndi Igbo. But for me, after saying all these things, I still go back and say, why is Asari Dokubo always fighting Ndi Igbo since he says that he's an Igbo man? It is good that as a man, ndị be anyị si na-eme gịnị na ama nwoke ya mee gịnị, ya bụrụ nwoke, ama nwaanyị ya bụrụ nwaanyị, maka na okeke nwaanyị nọ na-adị ntị njọ. Imagine ebe nwaanyị na-azụ, ebe nwaanyị na-azụ okeke ma ọ nwee eke. Nwaanyị chọrọ ịza afọ ọza mgbọkwọ ma mgbeorie ma mgbaafọ, ọ ife nwaanyị na-aza. But as e dey be now, by the look of things, Asari Dokubo does not want to stand one side. He's sounding very political, that he's an Igbo man. The other time, I will show you the video. You watch the video right now because we dey watch am, we dey play the show. Make I drop the video for you. And after I drop the video for you to see wetin Asari Dokubo dey do, I go still come back to tell you wetin dey my mind, because as e dey my mind, na so I go dey bring her out. Watch, go do that video first.
But he's an Igbo man. He's from Obom in Abam. He's from Obom in Abam.
Ọnyanwa. Asari.
From there, his family went to Obosi in Anambra State before they came to New Calabar. He's an Igbo man. I am Ediabali. So when somebody says Igbo, all this, no, I am, yes. The name I answer today, the stool on which I sit today, which was created as one of the first work
Asari Dokubo, your mumu never too much. Your mumu never too much, Oga.
houses to be created. In fact, among the first five to be created in Calabar land. Ediabali became the richest man of his time. He's an Igbo man.
100%.
Okay.
And he never denied being an Igbo man. So I, his worthy descendant, will not deny. I have my disagreement with Igbo, but I cannot. So also is Briggs.
This is the same person that betrayed Mazi Nnamdi Kanu, his closest ally. He boasted a lot about Mazi Nnamdi Kanu, but now he betrayed him. Just keep listening.
So also is Oswald.
Ndị be anyị sị na ọ bụrụ ife aka inu na-atọ na-ada n'ọnụ ka ọ na-atọ n'ụtọ, maka na a na-ata akị ilu ọ na-ada kpakoro kpakoro kpakoro.
Edi Abali, my father Wananako. These are all Igbo men. Uzoma, Elebike, Elebuke, Odika Dibia, David West, Elebuke West.
Elebike.
These are all Igbos. Let nobody come and be denying that, hey,
Na him dey deny o, na him dey deny am o, say him be Igbo, na him don dey talk different thing.
They're Igbos.
I'm trying to get the
So slave trade brought enormous wealth and it also brought some sort of destabilization. It destabilized the society because some people brought with them so many things. The population of the Ijaw people in Calabar and in Bonny was overwhelmed by inflow of Igbo and Ibibio influence. But more of Igbo. Why Kalabari was able to totally assimilate all others who came in contact with them. Bonny was not able to do so. Okrika was not able to do so. That's why you go to Ghanama, Akaliama, these places, they are speaking Igbos. But in Kalabari, no Kalabari community speaks Igbo. In fact, even people they brought from Igbo yesterday, after today, they find it difficult to speak Igbo. So, like I said, I am historical correction officer. We have to tell our children our history true and leave this falsehood.
Which is
Tell our history. We should not be ashamed of who we are.
Okay. Okay, go ahead. We are all ears. Go ahead.
We should not be ashamed of who we are.
Okay.
It's not because somebody is making claim, we are going to deny because a man is making claim. Whether Igbo people make claim or not, that's their bloody business. That will not stop us from saying that this is what we are, who we are. And we stand up to who we are. We keep record of who we are. We tell the world who we are. We stand so that from that we can draw our strength. We can become who we really are. Today everybody is fabricating. Everybody is doing this. Why the fabrication?
All right. Welcome back. You don hear as e dey be. The Ediabali of Kalabari land. For me, I would say that I've never seen any man as confused as Asari Dokubo. He's just a man. If na our people, they go say na money miss road. Na just money miss road, come meet am. But a man that have not been as sincere as, very cunning person, very ekoba. And I think when they say Asari Dokubo na Edi Abali, he na Edi Abali for real. Because if you see him cheek, if you see him oga, you go know say this one na Edi Abali. Him don dey
Ah, ẹ má bínú, ẹ má bínú sí mi. Ah, mo ti padà dé. Ìpè yẹn ṣe pàtàkì, mo ní láti gbé. Ẹ má bínú. Now, back to What we are talking about. Bàbá mi Kẹ́hìndé Hosseini Salman, ẹ káàbọ̀ padà, ẹ kújọ́ mẹ́ta, ṣàlàáfíà gbogbo ilé wa. Gẹ́gẹ́ bí ohun tí mo sọ ṣáájú, mo ní mo kọ́kọ́ fẹ́ fi irú èèyàn tí ẹni tó ń pè ní Asari Dokubo tó jẹ́ pé mo fẹ́ fi hàn wá. Òun ló mú fọ́nrán yẹn wáyé. Ìkan nínú ara àwọn fọ́nrán gbogbo ibi tó ti ń sọ̀rọ̀ àtúntò tó ń ṣe, oríṣiríṣi fọ́nrán ẹ̀ ló wà níbi tó ti sọ pé Ìgbò ni òun, àwọn baba ńlá baba òun tó ń dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ibi tán ti wá, orúkọ wọn, bó ṣe ń prove pé Ìgbò ni wọ́n. Dẹ́ ìgbà tó yá tí owó ò wọlé mọ́ bó ṣe rò, gbogbo ohun tó retí látọ̀dọ̀ àwọn tó lọ ń ṣe IPOB tí ò rí mọ́, tó yí ẹnu padà, tó ní àwọn ò kì í ṣe Ìgbò, ọ̀tọ̀ ọ̀tọ̀ làwọn, àwọn ò tiẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú wọn, àwọn Ìgbò ló ń pa àwọn bàbá àwọn, àwọn náà ṣe gbá, àwọn náà ṣàwò. Now, irú èèyàn tí Asari Dokubo tó jẹ́ nìyẹn. Ẹ já wá lọ sórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ àjíire, ìtàn ilẹ̀ Yorùbá, ìtàn káàárọ̀ àjíire. Oríṣiríṣi ìtàn la ti gbọ́ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa. Àwọn kan wà tó jẹ́ pé tá a bá gbọ́, ó tako làákàyè, kò ní meaning, bí kán máa sọ fún wa pé Odùduwà ó wá láti Mẹ́kà. Yorùbá mi ò yé wa ẹ́, ṣó yé wa? Àwọn kan wà ó tako làákàyè, ṣùgbọ́n with the recent development, à ń discover pé nínú ìrìn àjò tipẹ́tipẹ́ làwọn ọ̀bàyéjẹ́ olórí burúkú kan tán wà nípò olórí náà ti ń ti àwọn ìtàn Lárúbáwá, náà ti ń gbìyànjú mọ́ ṣe máa máa tì bọnú ìtàn àwa ìran Yorùbá, nítorí pé wọ́n mọ ibi tí wọ́n ń lọ, wọ́n dẹ̀ mọ ohun tí wọ́n fẹ́ ṣe. Àwọn ọ̀gá wọn, àwọn bàbá wọn látòkè ọya lọ́hùn, àwọn Fúlàní, wọ́n ti sọ irú trick táwọn lò fún àwọn Haúsá original, wọ́n ti sọ fún wọn, àwọn náà wá ń lò ó. Torí máa play fọ́nrán Asari Dokubo níbi tó ti sọ̀rọ̀, tó ń sọ kòbákùngbé ọ̀rọ̀ sí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀. Nínú ọ̀rọ̀ tó sọ, ó pọ́n ọba kan lé, ó mú ọba kan, ó fẹnu bà á jẹ́, ó sọ̀sọkúsọ nípa ẹ̀, ó wá mú ìtàn irọ́, ìtàn rándanràndan kan. Ó ní mo ṣe kọ́kọ́ mú yẹn wá pé ẹni tóun fúnra rẹ̀ kò mọ ìtàn rẹ̀, ó lóun ó wá jáde, ó lóun fẹ́ sọ ìtàn ìran Yorùbá, òun fẹ́ sọ ìtàn àwa ọmọ káàárọ̀ àjíire, òun fẹ́ sọ fún wa. Ìjó yẹ ká rí nínú wa tó máa gbarú ìtàn yẹn gbọ́, àbí tó máa rírú ẹni yẹn tí ò ní júwe ilé baba ńlá baba ẹ̀ fún pé ìwọ tó ò mọ̀tàn ìran díran ẹ̀, ibi tán ti bí ẹ, o ò lè sọ̀tàn àwa ọmọ káàárọ̀ àjíire wábi gbà lọ. Ṣùgbọ́n irọ́ o, irọ́. Àwọn ọ̀bàyéjẹ́ èèyàn, àwọn ẹni burúkú tó ń pọn mọ́ lọ léèwẹ̀, àwọn tó ṣe pé wọ́n ti pinnu sẹ́ẹ̀ pé kàkà kíkú má jẹ sèsé á fi ṣàwàdànù, àfi táwọn bá da ilẹ̀ káàárọ̀ òjíire rú, táwọn ò bá ti róhun táwọn fẹ́ ṣe yẹn ṣe. Wọ́n dẹ̀ ń fi àwọn kan bojú, wọ́n ń fi wọ́n rúgbó, a dẹ̀ ń kìlọ̀ fáwọn yẹn ń sìn. Àmọ́ jẹ́ kí n kọ́kọ́ ṣe ìkìlọ̀. Ṣe rí ẹni wèrè tí ń bá rí tó bá jáde tó bá ní ẹ ṣé nǹkan tá a ní kẹ́ ẹ máa ṣe nu, ẹ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, ẹ ń dalẹ̀ Yorùbá rú pẹ̀lú ohun tẹ́ ń ṣe yìí. Àwọn ogun ọ̀run wọn á bá mi ṣépè lérú ẹni bẹ́ẹ̀. Àwọn àgbààgbà 24 tó ń bẹ lálẹ́dẹ ọ̀run tó máa ń sọ yẹn, wọ́n á bá mi ṣépè lérú ẹni bẹ́ẹ̀. Àwọn àgbààgbà 16 tó ń bẹ lálẹ́ Ẹ̀fẹ̀ lótùfẹ̀, wọ́n á bá mi ṣépè fúnru ẹni bẹ́ẹ̀. Ìdí tí wọ́n á fi ṣépè fún ẹni, nítorí pé ìgbà tí ẹni tó ń sọ̀kò sórùlé, tó fẹ́ balẹ̀ onílé jẹ́, tó ń ṣe ohun tó ń ṣe, ìkankan nínú yín ò jáde, ẹ̀ gbin, ẹ̀ pàrọwà fún, ẹ̀ sì sọ̀rọ̀. Ìdí tí wọ́n á fi bá mi ṣépè fún yín nìyẹn. Ìdí nìyẹn. Ẹ máa máa wòyàn kan, ó máa máa lo ọlá pé wọ́n súnmọ́ yín àbí wọ́n mọ̀ yín, wọ́n máa fi ṣiṣẹ́ láabi, wọ́n máa hùwà burúkú. Báwọn èèyàn bá wá jáde tó fẹ́ bá wọn wí, ẹ sáré jáde, ẹ ní wọ́n fẹ́ dalẹ̀ Yorùbá rú, ẹ ní kán mọ́ sọ̀rọ̀ mọ́ pé ohun tó ń ṣe yàn dáa, yóò bá ohun tá a la fẹ́ ṣe jẹ́.
Ṣùgbọ́n gbà tí ẹni wèrè bá jáde, tó bá ń hùwà wèrè, tó ń sọ ọ̀rọ̀ àgọ̀, ọ̀rọ̀ wèrè, ọ̀rọ̀ òṣì jáde lẹ́nu, ẹ ní jáde kẹ́ caution wọn. Kí anybody máa sọ fún mi pé a pè wọ́n lẹ́yìn, à ń kọ́ tí ń pè wọ́n lẹ́yìn tẹ́ tí ń tàn wọ́n, ṣó ṣiṣẹ́? Ṣó ṣiṣẹ́? Èèyàn téèyàn bá pè lẹ́yìn, téèyàn bá sọ̀rọ̀ tó ń gbọ́, òun lèèyàn máa ń pè lẹ́yìn tó bá ṣe àṣìṣe. Ẹni tó bá ti di ìwà ẹ̀ ẹ́, èèyàn ń pè lẹ́yìn mọ́, ó wà bọ́ sí gbangba, ó jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé lóòótọ́ lẹ̀ ń bá wí, òun ni ò gbọ́rọ̀. Kódà kó jójú ayé lẹ́ẹ̀ fi ṣe láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ mọ ohun tó jẹ́ òótọ́, ẹ dẹ̀ mọ ohun tó tọ́ láti ṣe. Bó jẹ́ pé ẹ fi sojú ayé náà ni tẹ́ fi tànyàn ẹ́ báwọn tán kó group jọ tán fi ba ayé ọmọ ọlọ́mọ Naira Marley jẹ́ bọ́n ṣe ṣe, ó ti yé yín. Ẹ̀yin náà ẹ̀ bá tiẹ̀ ṣe bẹ́ẹ̀, àbá tiẹ̀ sì sọ pé ah, wọ́n tiẹ̀ gbìyànjú, at least wọ́n jẹ́ káwọn èèyàn mọ̀ pé òótọ́ ohun tó ṣẹlẹ̀ yìí ò dáa. Ṣùgbọ́n títí yín ò kí ń rí bẹ́ẹ̀, ẹ máa sá pamọ́ ni, ẹ máa dákẹ́, ẹ máa ní belief pé táwọn èèyàn kan bá ti sọ̀rọ̀, anybody ò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́, anybody ò lè dún. Mo ti sọ fún yín o, I'm here. Ìjà ẹbí kan ní mi ní jà, ìjà tí ò lẹ́tọ̀ọ́ ni mi ní jà. Ìgbà tí Elédùmarè ó tún wá mú yín pátápátá, ẹ wọn bí mi sílé Ifẹ̀ gangan gangan, orírun mi Ilé Ifẹ̀ ni, gbogbo bó ṣe wù ká tọ́ lọ. Ṣùgbọ́n mi ò sí nínú àwọn tí wọ́n á jí láàárọ̀ gbùgbùdù tí wọ́n ní à mò ń lọlé, mò ń lọ ìlú mi padà, tí wọ́n á wá ní Ilé Ifẹ̀ yẹn pé kò lè jẹ́ ti bàbá tọmọ kó má làálàá kángun kángun kángun, ó sì máa ń kángun síbì kan. Ṣùgbọ́n gbogbo bí n bá ṣe wá lọ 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 tí títí títí, Ilé Ifẹ̀ yẹn náà ni máa padà padà sí. Ṣùgbọ́n mo sì níbì kan tí mo ń pè pé ìlú abínibí tá a ti bí mi, tó yẹ pé tá a bá wá tọ̀, tá a bá fà lọ, wọ́n á wá fà títí títí, á ka àwọn ìlú kan, á kanra wọn lọ títí títí, á wá padà sí Ifẹ̀. So ọmọ Ifẹ̀ ni mí, àmọ́ mi ń ṣe àwọn tí wọ́n á ní, "What is your state of origin?" tí màá wá ní Ọ̀ṣun. "Where in Ọ̀ṣun?" tí màá wá ní Ilé Ifẹ̀. Nínú state origin, mi sí ní category yẹn. Kwara ni màá máa claim. Bákan náà, mi sí ní category ẹni tó lè máa claim ọmọ Ọ̀yọ́ State, but mo sì wá ní category ẹni tó yẹ pé tó bá ń trace origin, tó ń trace àwọn èèyàn, mo sì lè máa sọ pé nínú ọmọ Ọ̀yọ́ ni mo wà. Mi ì ṣe ọmọ tá a bí gangan gangan nínú Ọ̀yọ́, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ilẹ̀ káàárọ̀ oòjíire, gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá, anyone you want to call it for now, gẹ́gẹ́ bí ilẹ̀ Oòduà, that is still my home, except the people there say a fẹ́ rí ẹ, àmẹ́ ẹ rí. Ìdí nìyẹn mi lè sọ̀kò àbùkù síbẹ̀, mi dẹ̀ lè ṣiṣẹ́ láabi síbẹ̀. Ṣùgbọ́n tí n bá róòótọ́ ọ̀rọ̀, màá sọ. Kò ń ṣe gbogbo ẹni tó wá láti ìlú Ọ̀yọ́ ló ń hùwà burúkú, àbí ló jẹ́yàn burúkú, àbí ló fẹ́ dá wàhálà lẹ̀. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti fi dá aṣọ sọ́rùn. That's what they are set out to do. Tọ́ bá dẹ̀ ti jáde, tọ́ bá ti bẹ̀rẹ̀ wàhálà yẹn, láti lè fi wá fẹ́ fi dá wàhálà lẹ̀ dáadáa kan lè ní àkíwá ló sọ ìgbà tó sọ yẹn, ká níwò wá ṣe léyìí, ẹ kò eléyìí ò bá má ṣẹlẹ̀ ẹ́. Kéèyàn máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí amukumẹ́kọ̀ọ́ wèrè akídanidání àgbàlagbà Asari Dokubo tí ò mọ̀ tán bí tán ti bí àwọn baba ńlá baba ẹ̀, tó wá ń sọ̀sọ́kùsọ lẹ́nu, kéèyàn kan náà wá jáde kó máa amplify ẹ̀, kó wá máa ní ṣe ti gbọ́ báyìí, history lẹ̀ ń gbọ́ yẹn, gbogbo ẹ̀yin ọmọ kéékèèké. Pẹ̀lẹ́ o, àgbàlagbà oníkunnímú ẹ́, àgbà tí ò dánú, pẹ̀lẹ́ o, amukumẹ́kọ̀ọ́. Wọ́n dẹ̀ ń pe ọmọ káàárọ̀ òjíire, wọ́n ń pe ọmọ Yorùbá, wọ́n mọ̀ fọwọ́ lu àyà. Ó gọ̀kú, ó bàjẹ́ pátápátá, ó gọ̀kú pátápátá, ó gọ̀kú yányán. Àwọn owó gan ló ń bẹ́ rìn, ló ń bẹ́ sọ̀rọ̀. Ah, ó ṣe fún ẹ o, ó ṣe fún ẹ. Now, ẹ já gbọ́ ohun tí Asari Dokubo tó sọ kí n tó continue ọ̀rọ̀ mi. But Mo fẹ́ jẹ́ kí nǹkan kan dá gbogbo wa lójú. Ọ̀rọ̀ t'Asari Dokubo sọ yẹn kò rí bẹ́ẹ̀. Bàbá ńlá irọ́ òfégè pátápátá l'Asari Dokubo gbé kalẹ̀. Àwọn òótọ́ tó wà ńbẹ̀ ni pé yes, Ọ̀yọ́ Empire reign, Ọ̀yọ́ Empire wà, but Asari Dokubo ò mọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. That's all he knew. Now, ṣé Ọ̀yọ́ Empire conquer gbogbo àwọn ìlú tó wà nílẹ̀ Yorùbá? Yes, nobody can dispute that. Ẹ dẹ̀ rántí pé gbogbo tá à ń sọ history ni o, ó ti yé yín. Yes, lóòótọ́ ni. Ṣé Ọ̀yọ́ Empire ṣó conquer Ilé-Ifẹ̀? There is no written document that said Ọ̀yọ́ Empire conquer Ilé-Ifẹ̀. Ṣé Ọ̀yọ́ Empire lè conquer Ilé-Ifẹ̀ ńgbà yẹn or not? Ó possible, but ọmọ àlè ló máa ní òun lọ kógun jalè bàbá òun, òun conquer ẹ̀, òun á gbé sábẹ́ òun. No, ẹni tó bá jẹ́ ojúlówó ọmọ ọkọ yóò yan wọnú ilé bàbá ẹ̀ ni. Ohun tí ó bá ní ètò àtúnṣe yóò túnṣe. Kì í ṣe pé yóò jáde, yóò ní lọ kógun jálé bàbá mi o, mo fẹ́ kó wọn lẹ́rú, wọ́n wàá wà lábẹ́ àkóso mi. And it never. Wọ́n ní tíná bá jó títí títí, tó bá débi omi, á bọ̀wọ̀ fómi. Ọ̀wọ̀ yẹn wà ń bẹ̀. Kì í dẹ̀ ṣe fún Ilé Ifẹ̀ nìkan. Àwọn ìlú kọ̀ọ̀kan wà ní ilẹ̀ Yorùbá tí wọ́n rí bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé báwọn èèyàn bá jagun lọ títí títí, ègún ti wà wípé ibi báyìí báyìí o, ẹ gbọ́dọ̀ kó wọn lógun o, tí àwọn ọba kọ̀ọ̀kan tó ti fi ègún yẹn lélẹ̀. Ẹ lọ wo inú ìtàn dáadáa, irú àwọn ìlú yẹn wà. Mo lè dárúkọ wọn bọ̀, àwọn kọ́ la wá sọ lénìí. So irú situation yẹn ò ní Ifẹ̀ wà, and that is the truth, that is the truth. Tó o bá tún ti wá gbọ́ ìtàn dáadáa, tó ti gbọ́ ìtàn rí tán ní nígbà tíjà ń ṣẹlẹ̀ láàrin àwọn ọba kan, how many times do you want us to repeat this? Nígbà tí àwọn ọmọ ìrankíran, àwọn èèyàn burúkú tí wọ́n tí máa sáwọ àárín wa, kẹ́jẹ́ ẹran ti máa dàpọ̀ mọ́ téèyàn, kẹ́jẹ́ màálù máa dàpọ̀ mọ́ tọmọ èèyàn, àwọn bàbá wa ò lólé ayé wọn ló gbà báyìí. Oníkálukú mọ ohun tó tọ́. Ara irú ẹ̀ ni ó fa ìtàn tí ọ̀pọ̀lọpọ̀ wa gbọ́ tán ni nígbà tí àwọn kan ń jà, tí wọ́n kó ẹjọ́ wá sọ́dọ̀ Aláàfin ìgbà náà. Aláàfin ní ibi kọ́ lẹ máa gbé ẹjọ́ eléyìí wá, ibi báyìí la máa lọ. Wọ́n dẹ̀ nígbà tí wọ́n débẹ̀, òyìnbó gan rí, ó rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀, ó dẹ̀ rí bó ṣe ń lọ. Lóhun tí ò yé àwọn gan, ó wá yé wọn. Ẹ dákun, ṣé ẹni tó jẹ́ Aláàfin ìgbà náà tó wá pàṣẹ fún gbogbo ọba tó wà ní gbogbo ilẹ̀ tá à ń pè ní Yorùbá àbí ilẹ̀ káàárọ̀ àjíire pé bàbá wa Aláàfin wọ́n jáde o, wọ́n fẹ́ rìnrìn àjò, gbogbo yín ẹ jáde, ẹ lọ dúró sí ẹnu ìlú yín, ẹnìkan kan ò sì gbọ́dọ̀ wọlé títí tí bàbá wa ò fi wọlé padà. Ẹ jọ, ṣé nínú ìtàn yẹn, ṣé kò ti fi ẹ̀rí àti evidence, everything, kò ti fi múlẹ̀ fún wa pé àwọn bàbá yìí ò níjà kankan tó ń jà láàrin wọn, wọn ò dẹ̀ ní dúkù kankan síra wọn, right? Nínú ìfẹ́ ni wọ́n ti ń lògbà. Wọ́n dẹ̀ mọ ohun tó tọ́ àti ohun tó yẹ. Wọ́n jàjà àgbà láàrin wọn, wọ́n mọ ibi tó yẹ kán bọ̀wọ̀ fún, wọ́n mọ ẹni tó wà nípò ọ̀wọ̀, wọ́n dẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Now, tó bá dé tenure kan nínú àwọn ọmọ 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 táwọn kan bá dórí àpèrè yẹn, tó lóṣèlú wá láàárín wọn kọjá, tán wá díjà alẹ̀ sáàrin wọn, tán wá di ẹni tí wọ́n ń gbójú agan síra wọn, tán ń bára wọn jà, ìyẹn ò ní ká bà àwọn ìtàn àti ètò tó ti wà ńlẹ̀ àti ìlànà tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, ìyẹn ò ní ká bà á jẹ́. Tẹ́ bá tún wá ní ẹ àwọn ìlànà àtètò yẹn ti lọ nìyẹn, time míì, era míì la wà yìí, then forget all the stories you are telling us about history. Then it's either you want to accept the fact pé let's go by history, let's go by events, let's go by facts, and then accept what it is, or you want to say, oh, we are in a new age, it's a new order, there are new ways of doing things, then let's leave it at that. Either way, Òkè Ògún lògún rè, bàbá ọmọ ló lọmọ. Kò sí bá a ṣe fẹ́ ṣe.
Ibi tán bá pè lórí, èèyàn kì í fi tẹ̀lẹ̀. I'm not in any contest with anybody pé ọba wo làgbà, ọba wo làbúrò. Ọba ni gbogbo wọn níwájú mi, to the lowest of the lowest. Ẹ̀ta bá ti pè ní ọba nílẹ̀ káàárọ̀ àjíire tó ń dé adé sórí, tó dẹ̀ ń hùwà ọba. Mi ò sọ ẹni tí wọ́n pè ní ọba tó pera ẹ̀ lẹ́míà, tó dẹ̀ ń hùwà àmúgbó ẹ́, tó dẹ̀ ń ṣèṣe àmúgbó. Mi ò sọ yẹn o. That's a different scenario now. Mi ò dẹ̀ sọ ọ̀rọ̀ ẹni tí wọ́n náà fi jọba ńlẹ̀ Yorùbá tó lóun fẹ́ máa hùwà ará Saudi Arabia lórí àpèrè. That's a different story. The same thing goes for ẹni tó fi jọba ńlẹ̀ Yorùbá tó ní ìwà tó ń wù ní Jerusalem lòun fẹ́ máa wù. Àti sọ fúnru wọn, ẹ lọ dá dé ẹ̀gún, ẹ kọjá sí Israel. Ìwọ tó sì ní ẹ Lárúbáwá ló ìṣe wọn ló wù ẹ́ ló dáa, lọ sílẹ̀ Lárúbáwá kó lọ jọba ń bẹ̀. Ẹ filẹ̀ Yorùbá, filẹ̀ káàárọ̀ àjíire, filẹ̀ fún wa. Ẹ àṣà wa ó wù wá bó ṣe wà yẹn, ẹ má tọwọ́ bọ̀ lójú, leave it for us. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, nínú ìgbà fún Elédùmarè, á tú nǹkan tí ò bá dánú àṣà àti ṣe wa, á tún ṣe fúnra wa. We don't need anybody to come and spoon feed us, especially tó bá ti jẹ́ pé ẹ fẹ́ wá fi polówó nǹkan míì fún wa, ẹ fẹ́ fi wá gbé gbogbo ohun tó mú wa tá a fi ń pera wa lọ́mọ aládé, gbogbo ohun tó mú wa tá a fi ń pera wa ní ọmọ kóòtù àjíire, àbọ́mọ Yorùbá, àbọ́mọ Oòduà, ẹ fẹ́ gbà lọ́wọ́ wa, ẹ fẹ́ kó gbogbo ẹ̀ dànù. We don't need you to help us. Ìyẹn nínú ilé tún nìyẹn o. Àwọn tá a jọ jẹ́ kan àbí tá a rò pé a jọ jẹ́ kan, ṣùgbọ́n tó fẹ́ máa gbé nǹkan ní nǹkan lé wa lórí, òun la tún ń sọ fúnra wa yẹn pa nígbà. Not to talk of one hoodlum, one hooligans, one idiot speaking from both sides of his mouth from one bush àbí lórí omi kan níbì kan, dìndìnrín kan wá máa gbé wá pín káàkiri kan máa ń ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Ẹ ẹni tó bá tún sọ pé kinní kan, tán bá tún sọ pé kinní kan, kí lẹ fẹ́ ṣe? Tóòrùn bá jábọ́, orí gbogbo wa náà ló jọ ń bọ̀. Ẹni tí Elédùmarè bá dẹ̀ ló máa yè lábẹ́ ọ̀run tó bá jábọ́ yẹn ló máa yè. Ẹni tí ó yè, kò sẹ́ni kankan tí ó kọ orúkọ pé àwọn tí ó yè ní tọ́run bá jábọ́. Rárá, Elédùmarè ló máa decide ẹni tó máa yè. So kí wàá ní gbogbo gallivanting à ń ṣe gẹ́gẹ́, à ń ranjú, à ń ṣe ẹ bó ti sọ wo ọgbọ́n ò ní skill o. Igi súnmọ́gi ọ̀wọ̀dẹ ní gbogbo wa là ń bọ̀ fúnra wa, ọ̀wọ̀ là ń bọ̀ fúnra wa. Ẹ jẹ́ ká dẹ̀ rọra fílẹ̀ sórí ọ̀wọ̀ yẹn, ká dó síbẹ̀, ká dẹ̀ máa ṣe talápọ̀nlé tá a ti jọ ń ṣe fúnra wa fúnra wa. Bọ̀ káwọn kan má rò pé àwọn so irin má pa àwọn á ṣe anything tó bá wu àwọn and nobody should say anything. Káwọn kan dẹ̀ má máa rò pé àwọn máa máa lọ kóra àwọn jọ, àwọn máa máa wá band together, máa support nǹkan tí ò dáa. Anybody tó bá ti wá call them to attention, àwọn máa máa shut wọn down. Stop it. It's not going to work. It's not going to work. Thank God, ilé gbogbo wa, oníkálukú wa la jókòó sí. Àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, especially most of us tá a tẹ̀ ti sọ pé a ní nǹkan kan ṣe pẹ̀lú gbogbo tó ń pè ní Nàìjíríà, débi tí wọ́n ní bóyá àwọn èèyàn kan ló lọ ń push ẹ̀ àbí náà lọ ń rìn náà lọ ń bẹ̀bẹ̀. Ó possible bóyá àwọn tó wà Nàìjíríà náà ń ṣe. Orí ẹ̀rọ ayélujára gbogbo wa ti gbọ́ ròyìn tán ní ohun tíjọba láwọn fẹ́ ṣe ní wọ́n ṣe, wọ́n ṣe. Lọ́dọ̀ tèmi, that does not solve our problem. Eh? Sovereignty ọmọ Yorùbá tá a là ń wá, ìyẹn ò tí ì gbà fún wa. Yes, some people will put up an argument pé but it's a step in the right direction. I'm not going to argue with you. You are entitled to your opinion. I'm saying my own and I'm saying where I stand. Bó pé àwọn èèyàn kan máa wá dọ́gbọ́n nù wá lọ́rọ̀ àbí máa sọ̀rọ̀ thinking pé nobody will say anything. Ṣé rí, tí irọ́ bá ti pẹ́ ńlẹ̀, tó bá ti ń jà rìnrìn, tó bá ti ń kọ́ létí, tó ń kọ́ létí, just like bá a ṣe jẹ́ kí irọ́ pẹ́ ńlẹ̀ tí wọ́n parọ́ ìtàn wa, tó ń gbé ìtàn ẹ̀sìn, tó fi ń sọ ìtàn àwọn ìlú wa kọ̀ọ̀kan, tá a dákẹ́ tá à ń wòran, òun ló bá wa débi tá a dé lénìí. Òun ló fa gbogbo tó ń ṣẹlẹ̀ ń sìn. Ìgbé à, silence is the best answer for a fool. Òyìnbó ló sọ bẹ́ẹ̀.
Òyìnbó ló sọ bẹ́ẹ̀. But is that true? If you continue to keep silent when a fool is making accusations and formulating lies, telling lies about you, if you don't take action, if you don't bring out the facts, if you don't contest it, that those lies will become the truth. And it may cause your downfall at the end of the day if you are not careful. It may cause your downfall. Ọmọ ìrankíran kan máa wá wá láti ibì kan, then you will be surprised. Àwọn kan wá pera wọn lọ́mọ Yorùbá, wọ́n wá jáde, wọ́n á gbé, wọ́n máa wá sọ̀rọ̀, wọ́n máa ní, "Ṣé ti rí òun lẹ ti gbọ́ yẹn o?" And then wọ́n á wá sọ̀rọ̀, wọ́n á ní lẹ́yìn ohun tí mo dẹ̀ ti sọ yìí, tẹ́nìkan kan bá tún sọ, ìwọ owó, ìwọ lọ́lọ́run ni. Ẹlòmíì inú yín gan-an tó bá tẹ̀ jóun ló ń bá Ọlọ́run kó bàtà, ẹ mà ní jẹ́ kí èèyàn kankan wà nílé ayé mọ́. Ẹ tọ́lọ́run bá gbà yín pé kẹ́ mọ́ bá ń kó bàtà lásán, ẹ mà ní jẹ́ kẹ́lòmíì wà nílé ayé mọ́. Fọ́nrán tí Asari Dokubo tó ti sọ̀rọ̀ lélẹ̀.
The most annoying one is the Ooni of Ife, who is not even the leader of the Yoruba people. You see,
Ẹ má bínú o, mi ì mọ̀dí tó fi ń ṣe bẹ́ẹ̀ yẹn. Gbogbo yín lẹ́dẹ̀ ti mọ̀ pé ìrìn àjò
we start to twist history. All
Ẹ jẹ́ ń dá padà sẹ́yìn.
The most annoying one is the Ooni of Ife, who is not
Ok, ó dà pé bó ṣe rí nìyẹn. Mi ì dẹ̀ sí nínú studio.
even The leader of the Yoruba people. You see, when we start to twist history, all of us know that Oyo Empire existed. The Alaafin of Oyo
Ẹ jẹ́ kí n wá fọ́nrán yẹn jáde, ó yẹ kí n lè play ẹ̀ láti bí.
Was the
Because mi like
head of the Oyo Empire.
Mi wá mọ̀ bóyá bí original video yẹn.
And Ife was part of the Oyo Empire. Are originated when the Oyo Empire fell. The most annoying one is the Ooni of Ife, who is not even to the Fulani expansion. The Yoruba people. You see, when we start to twist history, all of us know that Oyo Empire existed. The Alaafin of Oyo was the head of the Oyo Empire. And Ife was part of the Oyo Empire. Are originated when the Oyo Empire fell.
To the Fulani expansion. Where was the Ooni of Ife? The Ooni of Ife only appeared when they gang up. When they Ekiti Parapọ̀, they gang up. When they gang up against the Alaafin.
Ṣe rí fídíò tí ẹ wò tán yẹn? Tí a bá ṣọ́ra nílẹ̀ Yorùbá, ará ìta máa sọ ìtàn wa fún wa tí a bá ṣọ́ra. Ẹ bá jẹ́ kí n tọ̀ yín, mi ò ní kẹ́yọ̀ kan nífẹ̀ẹ́ mi lórí ọ̀rọ̀ story ilẹ̀ Yorùbá. Kò jẹ́ sẹ́ni tó mọ̀ tán. Gbogbo tó bá tiẹ̀ mọ̀, wọn náà gbìyànjú comment, sọ mind ẹ, ó ní láti bú anybody. The issue lórí matter pé ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀ àti Sultan of Sokoto, because àwọn federal government sì wọ́n fẹ́ fún àwọn ọba ní role, káwọn náà ní nǹkan kan tó máa máa ṣe fún ìjọba, because wọ́n believe pé àwọn ni wọ́n súnmọ́ àwọn aráàlú jù. But now wọ́n fẹ́ yan Ọọ̀ni of Ifẹ̀ àti Sultan of Sokoto kí wọ́n jẹ olórí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. But this matter, because of Asari Dokubo is now a king, so òun ò fẹ́ jẹ́ kí Sultan of Sokoto àti Ọọ̀ni of Ifẹ̀ jẹ́ olórí òun. Now to me, mo rí pé wọn ò fẹ́ tó bẹ̀rẹ̀ dáadáa. Ìkíní, tó bá máa ṣe dáadáa, wọ́n á ṣe ti Yorùbá, wọ́n á ṣe ti Haúsá, wọ́n á dẹ̀ ṣe ti Yíbò. Ó jẹ́ pé gbọ́dọ̀ pé mẹ́ta. Ọ̀ọ́ kí wọ́n ṣe níṣe pé ta ni kó yan mẹ́ta nílẹ̀ Yorùbá, kó yan mẹ́ta nílẹ̀ Haúsá, kó yan mẹ́ta nílẹ̀ Yíbò, but Ọọ̀ni ló máa gbọ́dọ̀ jẹ́ olórí ilẹ̀ Yorùbá, because story tí Asari Dokubo fẹ́ máa sọ yẹn, story tí ò lọ ni. Matter yẹn tí a bá yànnà náà ẹ̀kún tó dání, torí Asari Dokubo fẹ́ máa lo supreme power. Everybody ló mọ̀ pé Aláàfin Ọ̀yọ́, ká ikú bàbá yèyé, ó ní supreme power because the empire, the Ọ̀yọ́ empire, conquer gbogbo ilẹ̀ Yorùbá at that time. But Asari Dokubo ò lè sọ ìtàn ilẹ̀ Yorùbá fún wa. Àmọ́ ẹni tó jẹ́ olórí nínú àwọn ọba ilẹ̀ Yorùbá. Ọ̀rànmíyàn tó create Ọ̀yọ́ empire gbogbo, níbo ló ti ṣẹ̀ wá? Níbo ló ti kọ́kọ́ jẹ ọba? Bàbá ẹ̀ ní gbogbo wa gbà sí Odùduwà. Àwọn kan sọ wípé Odùduwà ló bí Ògún, Ògún ló bí Ọ̀rànmíyàn. And meanwhile, àwọn story kan sọ wípé Odùduwà ló bí Ọ̀rànmíyàn. Ó kàn jẹ́ last born ẹ̀ ní according to some people, but nílé díẹ̀ is Odùduwà. Ó dẹ̀ ti kọ́kọ́ jẹ ọba nílùú Ọ̀yọ́. Ohun tóun dẹ̀ máa ń ṣe at that time, òun ní pé kó move from one place to the other, kó conquer ìlú kan, kó gbabẹ̀, kó conquer. Òun fẹ́ conquer the whole world. Kò sí kéèyàn bímọ kó má bí olú ọmọ. Olú ọmọ ní Ọ̀rànmíyàn jẹ́ nínú àwọn ọmọ Odùduwà tó dẹ̀ gbé ilẹ̀ Yorùbá lárugẹ. Now this man, ó kúrò ní Ilé Ifẹ̀, ó lọ sí ilẹ̀ Benin. Ó ṣe a lot of things níbẹ̀. Ó time tó máa kúrò, wọ́n ti ń tẹ̀lé níjọba, but is the sixth Ọọ̀ni of Ifẹ̀ according to the history. Túmọ̀ sí pé source ẹ̀ nìyẹn, ibi bàbá ẹ̀ nìyẹn, ibi tí bàbá ẹ̀ ti ṣẹ̀ jáde nìyẹn. Ó jẹ́ ọ̀nà ọbẹ̀. Ó kúrò bẹ́ẹ̀, ó lọ sí Benin láti create another empire. Nínú gbogbo àwọn ọmọ Odùduwà, empire Ọ̀rànmíyàn òun ló gbòòrò jù tí bá ṣe ń sọ yìí. Ọ̀yọ́ empire ó wà nínú history, Benin empire ó wà nínú history. Wọ́n jẹ́ hàn ní gbogbo Áfíríkà yìí.
Ń jayé, àwọn náà ń jayé tí wọ́n bẹ̀. Now, Ọ̀rànmíyàn kúrò láti Ilé Ifẹ̀, ó lọ sí Benin, ó fi ọmọ ẹ̀ síbẹ̀. Màá fẹ́ kọ́kọ́ wo fídíò ọba Benin kẹ́kọ́kọ́ gbọ́ ọ̀kan tó sọ nípa Ọ̀rànmíyàn. Òun accept gẹ́gẹ́ bí wípé descendant àwọn Ọ̀rànmíyàn ní Ilé Ifẹ̀ làwọn ti ṣẹ̀ wá. Wọ́n gbà wípé ibẹ̀ yẹn, ibẹ̀ ní source àwọn. Wọn ò gbàgbé, wọ́n lè gbà pé Ọọ̀ni of Ifẹ̀ bàbá àwọn ni. Ẹ gbọ́.
Historians all agree that Oduduwa sent his son Oranmiyan at the request of elders of Benin to return with them as ruler of their realm. Oranmiyan's stay in Benin may have been short, but before he left, a child was born to him who was later crowned Oba, and that is known today as Eweka the First. Oranmiyan's time in Benin, however short-lived, he was an Oba, and so he was the first Oba after the Ogiso dynasty came to an end. He established Obaship in Benin. By implication, therefore, the listing of past Obas should therefore begin from Oranmiyan, as it is listed in the Egharevba's book. Short History of Benin, actually making my revered father 39th Oba that reigned in Benin, if the listing is counted from and should be counted from Oranmiyan. I therefore stand before you today as the 40th Oba of Benin. A direct descendant of Oranmiyan, the son of Oduduwa.
Now, ó kúrò ní Benin, ó move wá create Ọ̀yọ́ Empire. Nígbà tó create Ọ̀yọ́ Empire tí wọ́n gbòòrò tán, kò ń ṣe Ọ̀yọ́ tó wà nígbà yẹn, Ọ̀yọ́ yẹn ti tú o, tó gbòòrò tán, tó Ọ̀yọ́ Empire gbòòrò tán, ó fi ọmọ Àjàká, ó fi jẹ Aláàfin Ọ̀yọ́. Ó kúrò bẹ́ẹ̀, ó padà lọ sí ibi tó ti ṣẹ̀ wá. Tó bá cherish ibẹ̀ yẹn ni, tó bá cherish Aláàfin Ọ̀yọ́ ni, ibẹ̀ ló máa kú sí. Tó bá gbé Aláàfin Ọ̀yọ́ ni ó fẹ́, ibẹ̀ ló máa kú sí. And because ó mọ̀ pé source òun.
Are you okay?
Ẹ má bínú.
Ilé Ifẹ̀ ni. Torí ó gbà wípé ibi tóun ti ṣẹ̀ wá nìyẹn. Nǹkan tó bá fi lè mú Benin tí Ọ̀rànmíyàn create, tí àwọn ọba Benin accept pé ibẹ̀ yẹn làwọn ti ṣẹ̀, bàbá àwọn ní Ọ̀ọ̀ni. So ṣé rí àwọn ọlọ́fẹ́ máa cause wàhálà because of that, máa dá wàhálà àti ìjà sílẹ̀. Kò sí bí nǹkan ṣe máa wà kó má ní olórí. Tí a bá dẹ̀ ti gbà fẹ́ nìkan, wọn ò ní gbà fún wọn náà. Tí a bá ti gbà fúnra wa, ará ìta ló máa padà wá sọ ìtàn wa fún wa. Òun lẹ́rí tí Asari Dokubo ń sọ gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn, rubbish ìtàn tó ń sọ. Nobody tó sọ wípé Aláàfin Ọ̀yọ́ ò ní super power, supreme power ju Ọọ̀ni of Ifẹ̀ lọ. Bọ̀ǹkan tá à ń sọ ni wípé tó bá ń sọ wípé rank Ọọ̀ni of Ifẹ̀ ni bàbá ẹ̀. Position ọmọ ọmọ ni wọ́n jókòó lé lórí. Position ògidì ọmọ gbogbo ní Ọọ̀ni of Ifẹ̀ jókòó lé lórí. Tí ìyàtọ̀ wà, ẹ má wòlẹ̀ ká jù sí bàrà wa.
Ẹ jẹ́ kí n dá fọ́nrán yẹn dúró níbẹ̀ yẹn nítorí pé mi ò fẹ́ jẹ́ kí fídíò yìí kó gùn ju bó ṣe yẹ lọ. Ó dẹ̀ tiẹ̀ ti ń kọjá ẹ̀. Mo rò pé bí wákàtí kan ni màá fi ṣe.
Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa, mo máa ń fẹ́ràn láti yànnàná ọ̀rọ̀ mi kó lè yé wa, nítorí àwọn tó máa ń wọ́n máa ń fẹ́ràn kan tú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, kí wọ́n tú sọ kán yí. Èmi máa ń fẹ́ jẹ́ kó jẹ́ pé ńgbà tí wọ́n bá padà lọ gbọ́ fọ́nrán mi gangan gangan, ohun tí mò ń sọ kó lè yé èèyàn. Ẹ kórìíra ọba Ọ̀yọ́ nínú ọ̀rọ̀ mi, ó ti rí i pé mi ò kórìíra ọba Ọ̀yọ́. Ẹ ó kórìíra àwọn Ọ̀yọ́, wá rí inú ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ tí mò ń sọ, àwọn Ọ̀yọ́ kọ́ ni mò ń bá wí. Àwọn tó ń dá wàhálà lẹ̀, tí wọ́n fẹ́ máa sá sábẹ́ ìlú Ọ̀yọ́ láti máa dá wàhálà yẹn lẹ̀, àwọn ni mò ń sọ̀rọ̀ sí, àwọn ni mò ń bá wí. Tó lè yẹ pé tán bá ti dá a lẹ̀ tán, táwọn nígbàgbọ́ pé táwọn bá ti jùkò, èèyàn kankan ò gbọ́dọ̀ sọ̀rọ̀, àwọn ò bá ba páànù ilé yín jẹ́, àwọn ò bá máa parọ́, àwọn ò bá pé ké gbogbo èèyàn dákẹ́ ni, àwọn ni mò ń bá wí. So ó ló máa ń fa ọ̀pọ̀lọpọ̀ àlàyé nínú fọ́nrán mi. Gbogbo àlàyé tí mo dẹ̀ ń ṣe náà, kì í ṣe pé torí pé bóyá mò ń bẹ̀rù ẹnikẹ́ni o, mi ò bẹ̀rù ẹnikẹ́ni o. Ṣùgbọ́n wọ́n ní ẹjọ́ lèèyàn máa kọ́kọ́ ń kọ́ kó tó lè jà. Trust me, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, lórí eléyìí, mo kọ́ ẹjọ́ yẹn dáadáa kó tó di pé mo ṣe ohun tí mo ṣe. Gbogbo ìgbésẹ̀ tó yẹ kí n gbé gan kọ́rọ̀ yìí tó di báyìí gan, kó tiẹ̀ tó di gbogbo òsìn pé ọ̀rọ̀ ẹ̀yìn aṣọ, gbogbo ẹ̀ ni mo ṣe, gbogbo ẹ̀ ni mo ti ṣe ṣáwájú. Even gbà tọ́rọ̀ tiẹ̀ tún ti dé gbogbo stage, nígbà tó ṣì ń rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ ẹ, tó ti di pé à ń jáde, à ń fohùn lẹ̀ pé kéèyàn kankan mọ́ pé rẹ̀ ní kinní kan mọ́, kinní kan ló ṣe kinní kan ẹ, nígbà tá a ti ń pàṣẹ, tá à ń levy allegation tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ni mo ti gbé àwọn ìgbésẹ̀ tí mo ní gbàgbọ́ pé ó tọ́, ó yẹ gẹ́gẹ́ bí ọmọlúàbí, ọmọ káàárọ̀ àjíire. Ṣùgbọ́n ohun tí mo rí lórí ìgbésẹ̀ yẹn, mo rí pé ẹ mọ̀ pé wọ́n máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní tẹ́gùn bá sọ pé òun ò rí gọ̀ǹtọ̀, ó yẹ kí gọ̀ǹtọ̀ náà sọ pé òun ò rí eégún. Síbẹ̀ mi ò fi yẹn ṣe wá wú o, mi ò fi ṣe pé eégún lòun ò rí gọ̀ǹtọ̀, jẹ́ kí gọ̀ǹtọ̀ lòun ò rí eégún. Àmọ́ gbà tí mo wá rí pé àlàbọ̀rùn yẹn ó ti ń dẹ̀wù, mo wà lára àwọn tó bú àwọn èèyàn kan tó bá wọn wí pé, á ṣé lórí ọ̀rọ̀ àbí mi, ọ̀nà tẹ wá ń gbé gbà yẹn ò dáa, bẹ́ẹ̀ kọ́ ló ṣe yẹ kó lọ. Ẹni tí ó ṣe nǹkan tó ń sọ̀rọ̀ ní kẹ́ ẹ kọjú sí, kẹ́ ẹ bá wí, kì í ṣe orí àpèrè, kì í dẹ̀ ṣe àwọn tó jókòó sórí àpèrè. Ohun tó bá ṣẹlẹ̀ ní kẹ́ jẹ́ ká máa pay attention sí, ká máa treat ohun tó bá ṣẹlẹ̀ gangan gangan gan. Wọ́n ní okùn lé gungungungun kó má níbi tó ti bẹ̀rẹ̀. Gbogbo ẹni tó bá wá jáde tó bá ń sọ̀rọ̀ yẹn, àwọn kan ló fẹ́ dálẹ̀ Yorùbá rú. My question to you is, ibo ló wà nígbà tẹ́ni tó ń sọ̀kò ń sọ̀kò? Àtìgbà tó ti jáde tó ti sọ̀kò yẹn, kí ló dé tá àti gbóhùn ẹ̀ kó sọ̀rọ̀? Tó jẹ́ pé ó dìgbà tí àwọn èèyàn bá dìde tán bá wá dẹ́ni yẹn lóhùn lẹ́yìn máa ń jáde lẹ́ mọ́ ń sọ pé wọ́n fẹ́ dalẹ̀ Yorùbá rú. Mo tún tún sọ, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ làwọn àgbààgbà 24 gan ń bẹ tán yí tẹ Elédùmarè ká lóde ọ̀run, gbogbo ẹni tó bá wu irú ìwà yẹn lórí ọ̀rọ̀ ìkan bá mi ṣépè sọlé ayé ẹni yẹn. Ó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ làwọn àgbààgbà 16 kan tán wà lótùfẹ̀, gbogbo ẹnikẹ́ni tó bá rìnrìn àbòsí lórí ọ̀rọ̀ yìí, kán bá mi ṣépè sọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀. Kò tọ́ sí Àsárí Dòkúbọ̀, kò dẹ̀ gba ẹnu ẹ̀, ó ju ẹnu bàbá ńlá bàbá àti ìyáláyà bá kú ẹ̀ lọ láti máa parọ́, láti máa sọ ohun tó ń sọ yẹn. Kò wá pọ́n ìwọ anybody tó wù kó jẹ́ lé, kó pera ẹ lọ́mọ káàárọ̀ òjìrè àbí ọmọ Yorùbá àbí gbogbo ohun tó wù kó pera ẹ, kó wá bọ́ síta kó máa promote irú ẹ̀, kó ló fi ń sọ̀rọ̀. Kò tọ́ sí ẹnikẹ́ni. Yàtọ̀ sí pé ó ń tasẹ̀, ó ń ta ẹnu àbùkù bá àpèrè Ọọ̀ni of Ifẹ̀, ó dẹ̀ ń tẹnu àbùkù bá ẹni tó jókòó síbẹ̀. Ó tún mú gbogbo Èkìtì, gbogbo ọmọ káàárọ̀ òjíire tí wọ́n parapọ̀ lábẹ́ Èkìtì parapọ̀ pátápátá, ó tún kó gbogbo wọn papọ̀, ó tún sọ òkò ọ̀rọ̀ síbẹ̀. Ẹni tó bá ní làákàyè torí ẹ̀ bá pé, ó yẹ kó mọ̀ pé Àsárí Dòkúbọ̀ fẹ́ wá fi wá rúgbó, ó fẹ́ wá dá wàhálà lẹ̀ láti achieve aim tiẹ̀ ni. So ẹni torí ẹ̀ bá wá pé, ò ní gbérú fídíò yẹn kó wá kó máa pín káàkiri, kó máa wá sọ fáwọn èèyàn pé kán wò ó.
Bí wèrè bá fọ́n fèrè, wèrè ẹgbẹ́ ẹ̀ ló ń pè. Asari Dokubo tó ń fọ́n fèrè, wèrè ni. Àwọn wèrè ẹgbẹ́ ẹ̀ ló fẹ́ pè. Ẹ fílẹ̀, ẹ jẹ́ kó máa pa àwọn wèrè ẹgbẹ́ ẹ̀. Níwọ̀nba àgbà tí ò bá ti sí wèrè, tí ò sì sọ lọ́pọlọ kúkúrú nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ àjíire, kò yẹ ká rọ́mọ káàárọ̀ àjíire kankan tó máa máa bá amplify pé nǹkan tó irọ́ tó ń pa yẹn, tó ń sọ yẹn, wàhálà tó fẹ́ dálẹ̀ yẹn is the right thing, kó go ahead. It doesn't make sense, and that is the absolute truth. Òótọ́ ò lórúkọ méjì, kò dẹ̀ síbi tẹ́ fẹ́ gbé gbà. I'm not interested in any king fighting any king, and I'm not fighting anybody's battle. Àmọ́ gbogbo ohun tí ò bá ti dáa, and thank God, ṣe rí ká ní mo kàn déédéé jí láàárọ̀ yìí nísìnyí ni wọ́n á jáde ni mo wá ń sọ orú ọ̀rọ̀ ìlèyàn kan ò ní ó kórìíra ẹnìkan ni. No, you've known me right from the beginning, right from the start lórí ìrìn àjò Yorùbá Nation. This is who I am. Anything tó bá ta bá kan nínú wa lọ́nà tí ò dáa, àbí tó bá pé ohun tó ṣẹlẹ̀ irọ́ ló kún díẹ̀ àbí ìrẹ́jẹ ni, I speak against it. The person involved or the individual or the community involved doesn't have to be my friend. I don't have to like them. But the truth is always constant. It's always going to remain the truth. It can never change. And that's why it's not hard. It's not difficult. Mo lè máa refer àwọn èèyàn bá pé ẹ lọ wo fọ́nrán mi. Mo dẹ̀ lè máa tọ́ka, mo lè máa sọ torí pé mo mọ̀ pé tán bá lọ wo, wọ́n ó rí i pé ohun tí mò ń sọ yìí bó ṣe rí nìyẹn. Ẹ̀rù ò bà mí pé wọ́n wá débẹ̀, wọ́n wá rí ká irọ́ ló ń pa, kò ń ṣe bóyá ń ṣe nìyẹn, nǹkan tó ń ṣe ni. No, you are not going to find that. Ohun tèmi ti ń ṣe láti lẹ̀ ni. Ìgbà tí àwọn tá a jọ kóra wa jọ, tá a jọ ń pariwo tó ń ṣe tẹ́mi nígbà ọgbọ́n ṣe ohun tí ò dáa, tí mo sì wádìí ẹ̀ débì kan tí mo rí pé yes, ohun tó ń ṣe yẹn ò dáa. I told them point blank, I don't care. You don't have to like me. Bí ọ̀rọ̀ tálàgbà náà sọ. Tó bá máa bú mi, yeah, go ahead, bú mi. But èmi máa sọ òótọ́ yẹn, ó máa gbọ́. Àwọn èèyàn á dẹ̀ gbọ́. So that lọ́jọ́ iwájú, bí mo ṣe ń refer sí tàtẹ̀yìnwá ẹ̀, màá lè máa refer sí pé no, I've never been part of that. Ibi tí mo dúró sí ni. Bó bá dọ̀la tá a bá jí, tá a bá ní okay o, wọ́n ti promote rank gbogbo ọba tó wà ní ilẹ̀ Nàìjíríà o. Aláàfin ló lórí gbogbo ọba Nàìjíríà o. So be it. So be it. Who cares? Mi ò ní gbé megaphone, mi ní gbé microphone wá máa pariwo pé ẹ ṣe ṣe bẹ́ẹ̀. Fine. Ohun tí àyànmọ́, ohun tó rí, ohun tẹ́lẹ̀dá bá ti kọ mọ́ èèyàn, títèèyàn ní kò lè kọjá èèyàn. Even táwọn kan bá gbìyànjú pé a máa dá dúró, a máa fà á sẹ́yìn, àní jẹ́ ó rí. Bó bá pẹ́ tó bá yá, tí wọn náà bá ṣáà ti ń rìn ìrìn àjò ẹ bó ṣe yẹ kó rìn, ibi tó rí sọ pé ó fẹ́ dé yẹn, tó ló máa dé yẹn, wàá débẹ̀, kò sẹ́ni tó lè dá ẹ dúró. Ṣùgbọ́n má lẹ́bọ lẹ́rù, má jẹ́ kọ́rọ̀ ẹni kọnù kọ́ ọ, torí gbà míì orí lè kọ nǹkan dáadáa mọ́ ẹ, ṣùgbọ́n tó bá gbìyànjú fúnra rẹ pé ohun ọwọ́ mi ò tó, mo fẹ́ fi gọ̀ǹgọ̀ fà á, tó fẹ́ rìnrìn yẹn nírìnkùrìn, tó fẹ́ rìn pé o fẹ́ dọ́gbọ́n sí i, a máa jáyàn kulẹ̀, a máa jáyàn tán mọ́ téèyàn ò ní padà débẹ̀. Bẹ́ẹ̀ ni, òótọ́ ọ̀rọ̀ ni, kì í ṣe ọ̀rọ̀ pé story àbí ìtàn. Ohun tó ti ṣẹlẹ̀ ń real life dáadáa ni. Ìwọ tó bá dẹ̀ lọ onígbàgbọ́ nínú Bíbélì, onígbàgbọ́ nínú Kùránì náà, lọ túnú ẹ̀ dáadáa, wàá bárú àwọn ìtàn yẹn níbẹ̀. Bẹ́ẹ̀ ni, wàá bárú àwọn ìtàn yẹn níbẹ̀. Ẹni tó jẹ́ pé a ti kọ́ dáadáa mọ́, ṣùgbọ́n nítorí ìrìn àjò tó rìn, tó gbìyànjú pé mo fẹ́ ṣe fúnra mi, mò ń wọ́nà ẹ̀bùrú, tó dẹ̀ lọ jẹ́ pé nígbẹ̀yìn gbẹ́yín ikú ló já sí fún, kò padà débi tó yẹ kó dé. So kí wá ní kí là ń gbé tá à ń gbin, kí ni we what is the meaning of all that? Most of us are not interested in this stuff. These are stuff that will work itself out at the right time. Gbogbo ariwo, gbogbo ọ̀rọ̀ yìí gan, this wouldn't have even been taking place. Gbogbo eléyìí ò bá wá ṣẹlẹ̀ tí ò bá jẹ́ pé ẹ̀yin kan, you are hell bent wípé you are set out to do this all along, right from the start. Eh?
Béèyàn kan bá wá jáde, tó bá wá ń tọ́ka, tó ń mú àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ mọ́ra wọn, tó bá wá ń point pé ọ̀rọ̀ ẹ ti fẹ́ máa jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ẹ̀yin kan máa jáde, máa ṣẹnu yín bíi ti kínní, ẹ máa máa bú wọn, ẹ máa máa pè wọ́n lọ́mọ àlè, ẹ ní jẹ́ kán sọ̀rọ̀. But you won't talk when somebody is bastardizing the good things tó wà ńlẹ̀. Ẹ ní sọ̀rọ̀, ẹ sápamọ́. Is it that because you are a coward or because you've been told not to say nothing, or ẹ̀yin gangan fúnra yín ẹ kàn jẹ́ aláburú ẹ̀dá, ọ̀bàyéjẹ́ èèyàn, onímọ̀nàfìkì, alábòsí? It's not okay. It needs to stop. Àparò kan ga jù kan lọ o. Igi súnmọ́ igi lọ̀bọ ṣe ń fò látòrí igi kan sí kan, kò sí kan tó ní skill jù kan lọ. Awo ló dẹ̀ ń gbáwo nígbọ̀wọ́. Táwo bá gbáwo nígbọ̀wọ́, awo máa tẹ́, ó máa yá gbẹrẹgẹdẹ. Kí ló dé? Bù fún mi kí n bù fún ẹ lọ̀pọ̀lọ́ ń ké lóko. A lè súgbà ara wa kí gbogbo wa ká surround ara wa tí nǹkan kan ò dẹ̀ ní ṣẹlẹ̀. Ọ̀rọ̀ kan náà ló ṣẹlẹ̀ ní kí náà ń pe ìlú yẹn, Gánmú ní Kwara, lẹ́gbẹ̀ẹ́ baba ńlá yẹn látànà. Àtìgbà tí mo ti gbọ́ incident yẹn ni mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, but mi ì ráàyè. Kò dẹ̀ sọ̀rọ̀ tèmi fẹ́ sọ púpọ̀ lórí ẹ̀ because yes, báwọn èèyàn kan ṣe máa ń sọ, you always come here, all of you, you are talking, you are saying stuff, but no action. Ara we are talking, no action. Ara no action, just talking yẹn, òun làwọn kan lò tí wọ́n lo ọ̀pọ̀lọpọ̀ gbogbo yín tí wọ́n fi bà ayé Naira Marley jẹ́ yẹn. You are saying the social media has no effect on anything. Òun náà fi bà ayé ọmọ ọlọ́mọ jẹ́ yẹn lójú gbogbo wa ń bì báyìí ni. Social media ni wọ́n lò tán ti bà ayé ọmọ ọlọ́mọ jẹ́ yẹn. Kán padà jáde ńsìn, kán wá tó ayé ẹ̀ ṣe padà lórí social media, òun ló dọ̀ràn, ló di wàhálà sí wọn lọ́rùn ní story dé yẹn. Now think about it, how many more victims ni wọ́n ti lò? I've told us several times, I'm not saying gbogbo ọ̀rọ̀ tí n bá sọ èmi. This is not about being right. This is about me expressing my opinion the way I see it. And I'm not forcing it on anybody. But lọ́dọ̀ tèmi, I believe this is my own truth that I'm saying. Fún àwọn tó ń bá rí as truth. And whatever I'm saying here is open for investigation. It's open for you to go and look at it and see pé irọ́ tó pa. Eh? You can fact check me and then form your own opinion. And that's fine. Èmi tiẹ̀ máa ń nígbàgbọ́ nú pé ẹ má gbọ́rọ̀ tí mo bá sọ kẹ́kàn gbé gbogbo ẹ̀ bẹ́ẹ̀ kẹ́ máa gbé lọ kẹ́ gbàgbọ́. Go and investigate it thoroughly. Torí àwọn táwọn kan kó group jọ tí wọ́n ti plan nǹkan tó ń ṣe lẹ́yìn, wọ́n á wá sórí social media, wọ́n á ní, "This is what is going on now." Wọ́n á tún direct wọn lọ bí tán fẹ́ kán lọ. Had it been those people are doing their investigation, aláìmọ̀ ò ní darapọ̀ mọ́ wọn láti fìyà jẹ aláìṣẹ̀. Ṣé Naira Marley ṣó bully ọmọ yẹn lóòótọ́? Sam Larry ṣó bully ọmọ yẹn lóòótọ́? Tó bá jẹ́ pé wọ́n bully ẹ̀ lóòótọ́ lóòótọ́, gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ, ìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ ló yẹ kí wọ́n jẹ, kò yẹ kán jìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀. So how did we come from, okay, ẹ jẹ́ á gbà pé wọ́n bully ẹ̀, ẹ má tẹ̀ jẹ́ argue pé wọ́n bully ẹ̀, ẹ jẹ́ á gbà páwọn méjèèjì wọ́n bully ẹ̀, a rí evidence. Ṣé òun ló ní kán ba ayé wọn jẹ́, ibi tán ti ń jẹ, tán ti ń mu, kán gbé ẹ̀sùn pé àwọn ni wọ́n pa, kán gbélé wọn lórí? But because some people directed everybody towards that line, because àwọn ti lọ form storyline tán ti create lórí platform kan bì kan, wọ́n orchestrate ẹ̀, wọ́n organize gbogbo ẹ̀, wọ́n jù síta. And bí gbogbo structure yẹn ṣe máa ń wà nìyẹn. Irú ẹ̀ náà lolóṣèlú ń lò. And you are wondering why some people wọn níṣẹ́ gidi kankan tó ń ṣe, wọn níṣẹ́ tó níláárí, wọ́n ń kọ́ mansion. Don't you know some people are paying them to be doing the dirty works, the dirty jobs they are doing online? Eh? Irú àwọn tó organize yẹn, tó ṣe yẹn nísìn, mo lè bá yín bẹ́ẹ̀ tiẹ̀, wọ́n lè má jìyà ẹ̀ṣẹ̀ yẹn Nàìjíríà, because guess what is going on now? Àwọn olóṣèlú kan ti ń wò wọ́n báyìí, wọ́n ti sọ pé, ah, táwọn ọmọ ẹ̀ bá lè ṣerú nǹkan tó ń ṣe tó dẹ̀ work, we need brains like them, we need people like them fún election.
Wọ́n máa mọ bọ́n ṣe máa bá wa ṣe story, bọ́n ṣe máa sway àwọn èèyàn táwọn èèyàn máa like wa. You see, olóṣèlú á ti máa plan tiwọn báyìí. Á ti rá àwọn pásítọ̀ olórúkọ ńlá kọ̀ọ̀kan báyìí tí wọ́n ti máa wò pé, ṣé lè bá mi wá connection àwọn ọmọ tó wà lábẹ́ kinní yẹn, tí wọ́n ti máa wá bí wọ́n ṣe pálì mọ́ wọn. Are you now wondering why tá máa gbé ẹjọ́ wòlíì kan wá pé ó ṣe scandal, tí wọ́n gbé ẹ̀rí tó dájú wá báyìí tán gbé sí yín níwájú, that some people will come online and be saying kò rí bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ní mú evidence kankan wá bọ̀, wọ́n á máa form story fún yín, gbogbo yín dẹ̀ máa follow? Are you wondering why? Are you now seeing it? Ṣé ẹ ń rí báyìí? Tí ò bá jẹ́ pé bọ̀bọ́ yẹn Very Dark Man ó wà níbi tí wọ́n ti wà níwájú àwọn ọ̀gá ọlọ́pàá tọ́rọ̀ ti ṣẹlẹ̀, ṣé gbogbo wa máa gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn aṣọ? Ṣá máa mọ bí iṣu ṣe kú, bọ́bẹ̀ ṣe bẹ́? Tí bọ̀bọ́ yẹn ò bá ní access sí àwọn chat àti gbogbo àṣírí tó padà wá gbé jáde tí gbogbo wọn ò lè deny, ṣá máa believe nǹkan tó ń sọ? But you can see now, ẹ̀kọ́ tèmi kọ́ ń bẹ̀ nìyẹn, ohun tèmi rí ń bẹ̀ nìyẹn pé, okay, this is what was going on behind the curtain. These people are the one writing all the script for the past how many years now tí Mohbad ti kú. Gbogbo episode series tá a ti ń wò online yẹn, tí wọ́n bá tún lọ báyìí, wọ́n á tún padà báyìí, wọ́n á tún sá lọ báyìí, wọ́n á tún sáré báyìí, wọ́n á tún sá padà sẹ́yìn. These are the people directing the script. Àwọn náà ń kọ́, àwọn náà ń direct ẹ̀. Did you see that? And it's the same thing nínú other things náà tí gbogbo wa tá kì í pay attention. Some of us are innocent, we are just victims, gẹ́gẹ́ bí àwọn other people tá a join wọn, tá a darapọ̀ mọ́, tá a jọ fìyà jẹ. Àwa náà victim ni àwa náà jẹ́, because a mọ̀ pé àwọn tó ń sọ̀rọ̀ fún wa, tó ń darí wa, ibi tí wọ́n fẹ́ ká lọ ni wọ́n ń tì wá lọ yẹn. I'm not saying in every scenario. I'm saying in most of the scenarios tí each one of us that find ara wa before. And the people behind all this stuff, they are sitting somewhere. Wọ́n á tún lọ mu tíì, wọ́n á tún pera wọn pé àti darí wọn síbẹ̀ orí, wọ́n ti gọ̀ ọ́, wọ́n ti gbabẹ̀ lọ. Ẹ́ wọ́n á máa rẹ́rìn-ín. And then we give them names. Ẹ wò yẹn sìn, wọ́n pè ní Queen Mother, Queen Mother my foot, Queen Mother àwọn aáyán oríṣiríṣi. Now, either innocent or guilty, a man is in jail right now. Ẹni wà nú àwọn tí wọ́n jọ parapọ̀ tán ti ẹni yẹn mọ́lé. Even if the case of Baba Ìjẹ̀ṣà was genuine, tó bá jẹ́ lóòótọ́ ni Baba Ìjẹ̀ṣà ṣe kinní yẹn, pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ nílùú tó ní òfin sẹ̀, lọ́ọ̀yà Baba Ìjẹ̀ṣà máa ti petition ilé ẹjọ́, ilé ẹjọ́ máa ti ní kán dálẹ̀ kó máa lọlé. Worst case scenario, wọ́n investigate case yẹn, because now we are finding out that one of the hardcore, kí náà ń pè wọ́n, witness that were saying they were hell bent, they are ready to kill themselves, they are ready to sell their house to make sure he stays in jail, that ìkànnù wọn o, ẹni tó mọ bá ṣe ń ṣètò tá a lè parọ́ tó máa jọyàn mọ́yàn ni. You see? You see that? Ẹ̀kọ́ tèmi kọ́ bẹ́ẹ̀ nìyẹn. And the same thing goes for irú àwọn tí wọ́n mọ̀ pín fọ́nrán Asari Dokubo pé Asari Dokubo ń sọ̀tàn. Why you know the man is lying and the man is trying to cause chaos láàrin wa, and you will bring such a video and let it fly in our midst, torí pé nǹkan tí wọn náà ń fẹ́ nìyẹn, nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn, nǹkan tó fẹ́ create nìyẹn. Ẹ yàgò lọ́nà, ẹ kú, ẹ jẹ́ wọ́n rí mi. Ọlọ́run ò fi ẹ́ hàn ni o. Tọ́lọ́run bá fi ẹ́ hàn, wọ́n máa rí ẹ. Kí ló dé? So ẹ̀yin aráalé, ẹ má bínú pé gẹ́gẹ́ bí màmá mi ṣe sọ, wọ́n nígbà tí Dr. Lan rant, àwọn fúnra wọn tó wá sọ pé ẹ má bínú pé I use the word rant. No, it's ranting. Ranting ni ranting jẹ́. I'm ranting this morning. Mo wá rant ni, but I hope I've been able to rant like a sensible person, that I'm not just ranting nonsense. Elédùmarè á gbà fún gbogbo wa, á finá dá wa lóhùn àdúrà. Gbogbo wa pátápátá láṣẹ Èdùmàrè.
A ní tọrọ jẹ, a ní tọrọ mu. Àtijẹ àti mu wa kò ní bọ́ síbi tó há, kò dẹ̀ ní bọ́ síbi tó ṣòro. Elédùmarè ò ní jẹ́ ká bá àwọn ẹni láabi, àwọn ẹni burúkú, ká bá wọn tò pọ̀. Àwọn ẹni tí ó fi ẹ̀rín àtọ̀yàyà tí wọ́n mọ̀ fi gbárí ayé èèyàn lọ́wọ́ èèyàn, Elédùmarè ò ní jẹ́ á bá wọn pàdé, kò ní jẹ́ á bá wọn tò. A sì ní rìn ìjọ tẹ́bi ń pọ̀nà láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tí Elédùmarè ní kẹ́ ẹ láǹfààní láti darapọ̀ mọ́ mi lórí ètò lówùúrọ̀ yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ̀ ọ́ lóore. Elédùmarè á dilé àti ọ̀nà yín mú. Á pa ọ̀nà mọ́ fún yín o. Ẹ máa lọ re, ẹ máa bọ̀ re. Mo kí yín, bàbá Ṣọlátì, ẹ ṣé gan ni. Bàbá mi Wálé Ikújú ni, mo kí yín lẹ́ẹ̀kan sí. Bàbá mi Kẹ́hìndé Òsénì Saliman, kudos to you, mo kí yín, ẹ ṣé gan ni. Bàbá mi Wálé Ikújú ni, ẹ ṣé o. Elédùmarè á wà pẹ̀lú yín. Ìyáàfin Rísí Àṣírù, mo kí yín, ẹ ṣé gan ni, ẹ kú gbogbo ìgbà. Elédùmarè á wà pẹ̀lú yín. Màámi Adéníkẹ́ Adédèjì, mo kí ẹ̀yin náà, ẹ ṣé gan ni. Gbogbo ẹ̀yin tí ẹ wà lábẹ́ aṣọ tẹ́ ẹ tẹ àtẹ̀ránṣẹ́, mo kí ẹ̀yin náà. Elédùmarè á bá mi dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, á dilé àti ọ̀nà yín mú. Ìrìn àjò àrèmábọ̀, ẹ ní bá wọn dẹ́sẹ̀ lé láṣẹ Èdùmàrè. Ẹ ní kó sọ́wọ́ ẹni tí ó tàn yín lọ bí tí wọ́n ti pa yín o láṣẹ Èdùmàrè. Gbogbo àwọn afẹ̀rín bánidọ́rẹ̀ẹ́ wá tán ni lọ síbi tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti ṣe ní jàǹbá, Elédùmarè ò ní jẹ́ kó sọ́wọ́ wọn láṣẹ Èdùmàrè. Elédùmarè á máa pa lílọ bíbọ̀ gbogbo wa mọ́. A ní tẹ́ní tìkà o, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Èmi àbúrò yín, ọ̀rẹ́ yín ni, Dr. Mike Ọlá Ifágúgú yín kan báyìí, eégún jẹ́ mí, ọmọ wọn lódò wa, èmi lọmọ àtàkìtì lórí ìrókò, ọmọ afẹnugbégbá ẹbọ, èmi lọmọ òjìwìjìwì fọwọ́ bẹ eégún tẹ́lẹ̀. Ire lójú owó ń rí o, ire lójú gbogbo wa ó máa rí láṣẹ Èdùmàrè. Ó tún dìgbà kan o, ẹ ṣeun.
Ọmọ wa tí agbára kò lè rí, ibi tí ó wà, ọ̀rọ̀ rẹ̀ ní ibẹ̀. Ayé níbi, gbogbo wa ní lílọ. Àdìmúlà bí ó ti pé ó láìláì. Bàǹjọ́lá gùn jù àfi gbéraga. Ayé ẹlẹ́tọ̀ rẹ̀ ní gbogbo ìgbà. Oríkì rẹ̀ tí a máa fi gbọ́. Ọmọ wa ó wà lọ́nà tí ó wọ́. Tí ó bá fẹ́ sùn, máa fi ìgbàgbọ́ àti fọ́rọ̀ rẹ̀ fi ránṣẹ́ lára wa. Ire ni ó mú wa nítorí tí a nífẹ̀ẹ́. Èmi rẹ̀ dá kí ó máa wà ní pẹlẹbẹ. Ọmọ Àdìmúlà tí ó yẹ gbọ́. Gbogbo ènìyàn ni wọ́n nífẹ̀ẹ́ sí, gbogbo wa nìgbọ́. Ọ̀rọ̀ tí ọ̀rọ̀ lẹ́yìn àká wá sí mi máa wọ ìfẹ́ mi ò ní sọ̀rọ̀ orí.